Understand gbogbo ọ̀rọ̀ tó ń sọ, kò yé mi rárá.
Láhùn mi ní bàtà ké ló tún fẹ́. Ohun tó ṣẹlẹ̀ ni pé mo rò pé iṣẹ́ bíbá yìí kí n filẹ̀ torí àwọn tó ṣe irú iṣẹ́ yìí ní Èkó mo mọ ìtàn gbà.
Mr. Adio, so ṣé ibi tẹ́ wá wà yìí ó jẹ́ kó?
Pẹ̀lú ọpọlọ kékeré tèmi o, èmi believe pé tí nǹkan kan bá ń bí yín nínú, ó yẹ kí ẹ fi sùúrù sọ ni o.
Ẹ wo, ó jọ bínú lójú yín ni o. Mi ṣe pé àwọn ò bínú o. Ṣé tọ́rọ̀ kan bá ti ń ká mi lára bí mo ṣe máa ń gbé kalẹ̀, wà bá gbé kalẹ̀ mi ṣe rí nìyẹn. Àwọn daddy mọ̀ mi, ẹ rí pé kò rí bákan lára wọn, kò ní mí nìsín wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n ti mọ̀ mí, onínú fùfú èèyàn ni mí.
Wo. Well, it's okay, it's okay. Fílẹ̀ inú ló ń bì, inú ń bì nìyẹn. Àdìó,
Sir.
owó oṣù tí wọ́n ń fún ẹ ti kéré jù.
Yes sir.
Bùkátà ẹ ti fẹ́ ju owó oṣù ẹ ò ká.
Capital yes sir.
Èrò ọkàn ẹ ni pé kán fowó kún owó oṣù.
Exactly sir.
Tó bá ti lè fowó kún owó oṣù, o fẹ́ fiṣẹ́ sílẹ̀.
Gangan.
Lágbára Ọlọ́run alààyè, ìpàdé wa ayọ̀ àtoyin ló máa jẹ́ o. Fiṣẹ́ lẹ̀ máa lọ o. Tọ́lọ́run bá jẹ́ kí n padà lójú lọ́jọ́ iwájú, àárí ẹ ó kúrú báyìí ni, ó dúdú báyìí ni, ó ti gùn sí ni, ó fẹ̀ lórí sí ni, gbogbo bó ṣe lè wù kó rí, èmi ò rí kankan o. Àmọ́ tọ́lọ́run bá jẹ́ kójú mi tún padà ríran lọ́jọ́ iwájú, àríra o. Goodbye.
Ẹm tó ṣẹlẹ̀ sà ni pé mo tiẹ̀ ṣì wà bẹ́ẹ̀ ṣe mọ̀ mi. Ọlọ́run jẹ́ ara ìpadà sàbúrú. Ṣé o ti yé? Sáṣọ̀bù náà ni mo ṣe wà. Ṣé wàá rí ẹ̀mí sọ̀pù kan wà nínú ọ̀rọ̀ mi sọ̀rọ̀ yín o. Ṣé o ti yé? Àlàyé tí mò ń ṣe ò fẹ́ yé yín o. Ohun tí mò ń ṣe lálàyé ni wípé ṣé mọ̀ pé tí èèyàn bá ń ṣiṣẹ́ ìjọba tó bá ti ní di promotion, ó ní processing tó máa gbà tó dẹ̀ máa fi pé, tó dẹ̀ máa fi ní promotion yẹn. Mo wá wò pé owó oṣù ni mò ń fẹ́ kí ẹ bá mi fi kún. Ìyẹn ni processing yẹn ni mo ṣe.
Promotion wo lo wá fẹ́ ní kò lẹ́nu gate? O fẹ́ kí n sọ ẹ́ dọmọ?
Bẹ́ẹ̀ni sà.
Kí wọ́n wà nípò ọmọ mi, kọ́mọ mi máa ṣí gate kọ́mọ bàbá o.
No, no sà o, mo sì máa ma ṣe gate yẹn lọ náà.
Bọ̀bọ́ yìí, ẹ ló, ó mọ̀ mí o, ó dẹ̀ mọ̀ mí dáadáa o. Ohun tó dé ló ní ká wá mọ̀ wọn o. Torí asọni lẹ́nu ní gbogbo yín o. Ọlá nǹkan tó dẹ̀ ń jẹ ojú pé kó tó di pé condition tí mo wà dé. Ẹ́n?
Bẹ́ẹ̀ni.
Kójú tó dorúkún mọ́ mi lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Àjọ wa ni.
Bẹ́ẹ̀ni.
Ta ló lè máa pariwo?
So,
Òun náà ni mo wá wò pé
fara ẹ balẹ̀ o. Fara ẹ balẹ̀ o. Màá wá nǹkan ṣe sí o. Màá wá nǹkan ṣe sọ̀rọ̀ owó tó sọ̀rọ̀ pẹ̀ tó bá jẹ́ pé ó yìn wọ́n ẹ láti máa ṣiṣẹ́ ń bí o. Nítorí ọlá wípé àtijọ́ wa ti pẹ́ máa wá nǹkan.
Ẹ kí ni mo gbọ́ tó ń bẹ́tà? Kí ló ń sọ?
mo ló better.
Ṣé kò rẹ̀?
Rárá.
Ṣé o wà alright?
Bẹ́ẹ̀ni.
Darling, kí lẹ̀ ń sọ?
Baby.
Kó ya gbìmú ẹ nínú. Tí ẹrú bá máa ti pẹ́ nílé báyìí, alájọbí báyìí ló máa máa bú. Ìwọ Àdìó.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú mummy wa. Bí tẹ́ bọ́rọ̀ dé yẹn, ẹ jọ ta lẹ́rú ta lálájọbí.
Ta sí àbúrò káà ni.
Shut up!
Okay sir.
Yóò pè ní.
Ohun tó ṣẹlẹ̀ sà, ẹ má bínú. Ṣé ẹ rí àwọn ọ̀rọ̀ tó ń sọ? Ó dàbí ẹni pé ó fẹ́ yàtọ̀ sí ní tá ń sọ. Bóyá ọ̀tọ̀ ni tọ́rọ̀ pa sọ, wọ́n ti ṣì wà gbọ́. Ẹ wo àti tásín àti ká, kò sí kankan tí ó wà nínú ibi táwa yìí. Ṣé ẹ rí gbogbo ohun tó ń sọ, mo fẹ́ bá ń tá sọ bí mo sà, ẹ jọ bí táwa sọ sí yẹn. Okay.
Mi mọ sáìdì tó wà bọ̀ ọmọ mọ̀ pé orí ẹ ti dàrú. Kí baby mi máa sọ̀rọ̀ kó máa fún lésì.
Anywhere tí bá wò mí sí ibẹ̀ ni mo wà, mo tó ti yé mi. Ẹ wò mí, ẹ wò mí.
You are sick. Ṣé o mọ̀ kórìí ò pé pẹ̀lú tó sọ yẹn? Pẹ̀lú tó ṣe yan tí máa sọ sí ni kó máa sọ tẹ̀lé mi.
Yes sir.
Ẹrú ni mí.
Ẹrú ni mí sà.
Orí mi ti dàrú.
Orí mi ti dàrú sà.
Ìyàwó mi ń sọ̀rọ̀.
Ìyàwó mi ń sọ̀rọ̀.
Ó ń síwú ṣá.
Má bínú baby, má bínú baby. Kò bí mo ṣe ń gbóhùn ẹ yẹn, máa lọ tà sí mi ìfẹ́ gbóhùn ẹ mọ́, máa wá nǹkan ṣe sí i.
Tí ẹ fi ẹ̀ kó ṣì wà bí kó ṣì bọ̀ báyìí.
Ẹ ṣé sir.
Sórí jẹ́ kí mi sọ fún ẹ. Èmi àrà ire, àṣẹ báyìí ni mo máa ń pa o, èmi kì í bá wọn dábàá rárá. Sórí kò sí épìnì tó kéré jù tó máa fi lórí owó yẹn. Tó bá wá mọ̀ pé o ò lè ṣiṣẹ́ mọ́, mo láyọ̀ láti sọ fún ẹ pé kó tó di nídàáyé ọ̀la, èèyàn tó better jù ẹ lọ báyìí, òun ló máa replace ẹ. Tó bá ṣiṣẹ́ mọ́ kókó ṣì lọ. Ìtumọ̀ nìyẹn.
Ẹ má bínú nítorí Ọlọ́run ma. Mo fẹ́ bá wọn bẹ̀bẹ̀ ni, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Wọ́n ní kò gbé kọ́ ọ̀dẹ̀.
Kò ń ṣèsìn. Tí anything bá máa gun orí ọ̀rọ̀ yìí, kò ń ṣe moment mo wà báyìí.
Kò lọ́pọlọ ní. Ọ̀dẹ̀ ọmọ òpònú.
Ìyá ẹ̀ ń sọ̀rọ̀, ó interrupt ẹ̀. Orí ẹ̀ ò pé mo rò pé ó fẹ́ fọ́ lójú rádaràda. Kí ló ń ṣe ẹ́?
Tí ẹ fi sílẹ̀.
Ṣáàtì ò ìwà bẹ́ẹ̀ ni.
Ọmọ ìwà ń bì.
Sorry, sir.
Baby, I'm so sorry. Má bínú sí mi. Ọmọdé ò mẹ́rin lẹ́gbẹ̀ẹ́ ní kò mọ̀wé lówó ìbọn tí wọ́n bá wá já sọ́tọ̀ọ̀tọ̀ fún ó ti kú nìyẹn.
Ẹ bọ̀, ṣé ìgbà tí wọ́n fẹ́ take decision, ṣé kò yẹ kó pè mí ni? Ṣé wọ́n lè máa dá decision take ni? Àbí ṣáwọn?
Mélòó lọpọlọ mi, mélòó ni làákàyè tó wà lórí mi? Èyí tí n bá ti lò náà ló máa gbà. Kò sójúmọ́ ọpọlọ dà. Kò sí.
Kò sí problem. Pẹ̀lẹ́ ọkọ mi. Pẹ̀lẹ́, ṣé wàá rà?
Kò sí fún wa gan.
Kí ló fẹ́?
Dúró, sórí bí olóye bá mọ̀ òwe tí ó bá lè dáhùn, ẹ̀rùjà ló ń bà ó. Jọ̀tún lọ́lọ́run, kí ló fẹ́ sọ gangan? Kọ́kọ́ gbòbí yọtán ìgbín ẹ jẹ́ kó yọtán nù karahun kí n tó mọ̀ bí tí màá fàyà ẹ̀ sí.
Ṣé o mọ bọ́rọ̀ ẹ ṣe rí? Orí tó bá máa jẹ̀kó lọ́rọ̀ ẹ̀, orí tó bá máa jẹ̀kó ń jáyè, kó wà ní Ṣókótó kí mọ́tò wá jálẹ̀, á wá bó ṣe máa fẹsẹ̀ ara ẹ̀ rìn báyìí dé jáyè tó máa lọ jẹ̀kó ẹ̀.
Wòbí wòbí wòbí, sórí ọgọ́gán ọ̀nà báyìí lálá kí n sọ. Ó gbọ́, ọgọ́gán ọ̀nà lálá kí n sọ. Àní kó o túṣu désàlẹ̀ kòkò sọ ohun tó fẹ́ sọ gangan kí n tó mọ̀ bóyá ọ̀rọ̀ ẹ ó nídìí kí n blast ẹ látòkè délẹ̀, àbí bóyá bí tí mo rò pé ó ń sọ̀rọ̀ sí ló ń sọ̀rọ̀ sí, àbí tí mo rò pé ó ń sọ̀rọ̀ sí kọ́ ló ń sọ̀rọ̀ sí. Kó má dàbẹ̀ ni pé Olúwa ẹ̀ farabalẹ̀ gbọ́ ẹ, kí ló ń wí gangan.
Ṣé orí pọ́n lè níwọ̀ yìí?
Ó lè làwọn brọ́dà ẹ
Ó lè ọ̀lẹ, aláìnítẹ̀lọ́rùn, olójú kòkòrò.
ní mo jí ẹ.
Ládùúrú owó tí wọ́n ń gbà nínú ilé, kí wọ́n wá lọ bá àwọn ọ̀gá tó bá ní ẹ owó yẹn ò tó wọ́ o, ṣé orí pé ò nítẹ̀lọ́rùn?
Ẹkùn ìyáálé ọ̀kan, èké Ìbídùn, èké yọpò mọ́tò gbà ọ̀dẹ̀. So owó bí èmi àtọ̀gà ṣe ń sọ àwọn ọ̀rọ̀ tó wà tó ní privacy nù yẹn, òun lẹ tí mo giri, òun lẹ mo giri kiri bíi taborí lùlù, àbí mo já sí ẹ, mo já sí ẹ dáadáa, kì í ṣe pé mi já sí ẹ, mo já sí ẹ jù. Ṣọ́ọ̀bù tó kété bá ti lọ tán, ó máa ń dẹran alárùn lára ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ mi ṣe rí sí ẹ. Wọ́n bá pé ó fọ́ fún àlàyé, ó fọ́ fún ọmọ àbó yàmà, ṣó fọ́ fún àwa èmi ọkùnrin kúkúrú àbíjà kúkú àdé, kí ló ṣe ẹ? Gbogbo bó ṣe fọ́ owó ẹni mo rí, ṣé bó máa ń jùdí sí mi nígbà tó yẹ kó jùdí, ṣé mi jà sí ẹni? Kò bí ìgbà tẹ́mi tí ní pé fẹ́lẹ́fẹ́lẹ́ ayé mi kò sí tí mo fẹ́ wò lára ẹ̀. So tí wọ́n á di pé bóyá wàá ta sí mi ní gbogbo ọ̀nà pé bóyá kí n tẹ̀lé kí àlàyé lè sáré jìngò sá ẹ, tí mi dẹ̀ ṣe ẹni tó ń sáré jìngò sá ọmọ bẹ́ẹ̀ tó ti ẹ bẹ́ẹ̀ sìn, ìyẹn wà ní kó wá sọ mí dọ̀tà o, ìyẹn wà ní pé kó wá sọ̀rọ̀ ẹ̀dẹ̀ ń tẹ́ pé bóyá ìṣubú ló wá wá káàkiri o, ẹni bá robi sí mi ibi àbá o, ìyá yín ni wọ́n máa jí gbé, wọ́n ló má fẹsẹ̀ kọ́ tó máa ṣubú fúnra rẹ o. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ọ̀dẹ̀ ni ẹ́, ọ̀dẹ̀, oníyẹ̀yẹ́, aláìníròònú.
Ọ̀dẹ̀ làwọn brọ́dà ẹ̀, ọ̀dẹ̀ ni àwọn brọ́dà ẹ̀, ọ̀dẹ̀ làwọn brọ́dà ẹ̀. Jẹ́njá ẹ̀tàn, jẹ́njá ẹ̀tàn, kọ́kọ́ ẹ lè kó mbẹ pátápátá kó lè mọ̀ pé offshore ló gbà. O ti get bẹ́ẹ̀ yẹn sìn. I'm happily married with kids. I am a responsible man. Bẹ́ẹ̀ ni mo responsible gidi. Mi ò dẹ̀ shit ìyàwó mi, bóyá jẹ́ nìyẹn.
Ṣíọ, oníyẹ̀yẹ́ ni ẹ́.
Dẹ̀.
Nǹkan tó yẹ kí olókòbó ẹ bọ̀ kò bọ̀, ìranu òṣì orí burúkú ló ń ṣe káàkiri. Irú ìwọ iná ń sọ níbi táwọn ọmọ ọ̀gá wà. Irú àwọn ọmọ ọ̀gá yẹn náà sọ kò ń ṣe irú ìwọ yìí. Ìwọ bá wò ta ni wọ?
Jẹ́njá ẹ̀tàn, o ti gba foul. O ti gba foul. Because èmi tí mi wà sọ́ọ̀mù tọmọ ọ̀gá gan, mo mú lẹ́sẹ̀, mo sọ pé o lè wọlé Olúwa. Ó wá jẹ́ pé irú ọmọ ọ̀gá tó yẹ pé àdé ó ní height. Lẹ́yìn wípé ó tún ní height, wọ́n pẹ̀lú tó ní height ni obìnrin máa ń wá kiri. Gbàgbọ́ yín ni wípé bó ṣe ní height tó yẹ bẹ́ẹ̀ ni John Thomas ṣe máa gùn tó, ẹ̀dẹ̀ máa ń bá zero bomi gbà mí, ẹ̀ máa ń mú mọ́ra náà ni. Now kí ni mo fẹ́ gbìyànjú láti sọ ni pé irú ọmọ ọ̀gá tó yẹ pé ìtó yẹ pé ó fi handsome jù mí lọ, ó tó 40% tó fi ju tọ̀dọ̀ mi lọ o. Èmi yẹn gangan tí mo tún wá lò sí ní pé bóyá kọ́mọkùnrin dá o, tí mo tún lò sí, mo jẹyẹ, mo ní mi lè fẹ́ wọ̀ wá tí wọ́n ń sọ̀rọ̀ ẹni tẹ́ pé ìwà pa ẹ̀ gẹ́gẹ́ bí ọmọkùnrin ju tèmi lọ. Ó ní làákàyè sórí ìtọ́ ẹ kó ti fi súnmọ́ mi tí bọ́kọ̀ ló nídìí ẹni tó máa fún ẹ ní nọ́mbà ìyẹn òṣòro. Mo lè ṣí ilé ẹnu géètì tí mo wá yẹn, mo lè ṣí fún anybody tó bá ti fẹ́ wá nà ẹ̀ mọ́ bí asáré fún ẹni tó fẹ́ jẹ padà ẹ̀ ṣé kínní òbí mo lè bẹ̀ bá Píńjà sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ ni Píńjà Pẹ́ẹ́rì, Píńjà Pẹ́ẹ́rì sórí gbogbo orí Píńjà Pẹ́ẹ́rì tí irun ti sápò wẹ́rẹ́ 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 yẹn, ìbí ló fi gbàgbára sí gbogbo irun tó kò lórí, ó fi gbàgbára sí láàárín tó bá mú ẹ, tó bá mú ẹ, ó jẹ́ jò nìyẹn. Wọ́n fẹ́ bá Píńjà sọ̀rọ̀, wọ́n ti fi mọ́ kọ́ jẹ́ lọ́nà àwọn ọmọ ìgbà bóyá àwọn tákù Píńjà mi máa
Àní kò ní dáa, àní kò ní dáa fún ẹ o. Bẹ́ẹ̀ máa rẹ́ni tó fi mí wé.
Ṣẹ́rí, mo gbà pé mo daddy jù mí lọ sá. But then, let us not say every man is the architect of his own fortune. But let us say every man is the architect of his own character. Daddy ní àgídí, ẹ̀dẹ̀ mọ̀ wọn. Ṣebí childhood friend wọn ni. So ẹ ti mọ̀ pé nǹkan tó bá fẹ́ ṣe ló máa ṣe. Bí wọ́n tẹ̀yìn bá wá dé sí Nàìjíríà, tẹ́ bá bá wọn sọ̀rọ̀, ó ṣeé ṣe kọ́ wò pé okay fine, ọ̀rẹ́ mi bá wọn sọ̀rọ̀, but èmi ti bá wọn sọ̀rọ̀. All right, sir. All right, sir. Kò sí wàhálà. Wọ́n ti máa pè é. Ah, daddy.
Kí ló ṣẹlẹ̀?
What's up? Kí ló ṣẹlẹ̀?
Filẹ̀ world best finance tiwa, Davido tiwa,
Kí ló ṣẹlẹ̀? How's it going now? Ilẹ̀.
Ọmọ tó ń sọ.
Buhari tiwa. Wo ọjọ́ láti ẹ̀ dájú tiwa ta dẹ̀ mọ́ o.
Àgbà.
Ọlọ àfi bẹ́ẹ̀ lẹ̀ ló fi wáyé nínú.
Ó ti tàn mí tán. Ẹ ṣé òun wá ẹ̀mí?
Wo Adimi, mo máa ń fọ́ fún ẹ̀gbọ́n tí n bá ti rí ẹ. O ò fojú pààyàn rẹ rí.
Ìyẹn wà fún náà.
Wo tí mo ti gbádùn ẹ jù láyé mi òun nìyẹn. Wo má sọ̀rọ̀, má sọ̀rọ̀. Ọmọ ìyá mi, mo wà pẹ̀lú ẹ 24/7.
Wo bí kò tí wọ́n ṣe wù ní kọ́ gbogbo wa wà pẹ̀lú ọlọ.
Gbogbo àjọ gallant ó pọ̀.
Ọlọ.
Actually, mo kàn ṣe ń wọnú estate mi ti site àwọn tèmi pé ah, àwọn tèmi lọ́lẹ́gọ̀ yìí ó dàgbà ara gbé àbí ẹ mọ̀ tó máa fi ń fọ́ fún yín. Àtijọ́ tẹ̀ ti wà ní estate do àwọn kan máa ń believe pé bad boys ni pẹ̀lú mọ̀ pé ara o, ẹ kàn wà lórí street, ẹ kàn wá nǹkan tẹ̀ máa jẹ ni.
Ọlọ.
Ẹ mọ̀ wọ́n pè mí pé bóyá àwọn guys yẹn ti ẹ̀ rape ládùúgbò rí àbọ̀ jalè.
Rí
Kò lè ṣẹlẹ̀. Jẹ́ kí n sọ kí n dúpọ̀ fún ẹ. Tí ejò bá wà lórí dúró, tí fílẹ̀ fún bínú, kò sọ́mọ Olúwa ẹ̀ níbo.
Mo trust him, mo trust him. Ẹ̀yin guys ẹ wá nǹkan jẹ kọ́
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Ntáyé máa jẹ láyé ń wà.
ẹ má ẹ ní bínú pé kí ni mo tiẹ̀ ń kà gan-an, ẹ kí n kó fún yín.
Wo wàá ṣeré gbáyìí.
Oye tí bá ti ń padà bọ̀.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
It is strong dada.
Bá kókó lára ọ̀tá ń le. Ẹ wo bí ẹ ṣé, mo dúpẹ́ o, mo mọ̀ lóore o, mo mọ̀ lóore torí bẹ́rù bá dúpẹ́ oore á gbà mí.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Tí wọ́n bá dẹ̀ ṣe èèyàn lóore bí ò bá ti dúpẹ́ bí ìgbà tó lọ́sà kóyàn lẹ́rù lọ ni. Ẹ wo, Ọlọ́run ló fi ń ṣe gàrí tíra mi.
No, Ọlọ́run ni, Ọlọ́run ni. But then ẹ̀yin àgbàlagbà náà lè máa ń sọ pé ìlera báyìí ó ní oògùn ọrọ̀.
Òun ló gbọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni.
So tẹ́yin náà bá ti ń ṣiṣẹ́, ẹ máa take care ara yín. Kò kí ń ṣe àwọn agbo tẹ máa ń àwọn pàrágà tẹ máa yọmu tẹ máa pẹ́ ń lògùn bá ẹ̀ ń ṣe kinní kan.
Mo tiẹ̀ ti yẹra fún gbogbo yẹn báyìí.
Ẹ máa lògùn gidi and ẹ dẹ̀ ṣọ́ra fáwọn ọmọ yẹn náà. Máa rá àwọn ọmọ ẹlẹ́sẹ̀ yẹn. Ah, ẹ ti ń dàgbà gbóòórùn fún rèé o.
Wọ́n máa ń rán wọn sí mi ni.
Wọ́n rán wọn sí kí láti ṣe kíni.
Wọ́n rán wọn sí mi ni. Bí wọ́n tẹ mọ̀ nígbà wọn tí rí pé ibi tí mo wà ibi ìkẹ́ ni wọ́n pè kàn jẹ́nu kẹ́ yẹn.
Ẹ pẹ̀lẹ́ olùránsí. Ẹ ṣáà rọra, ẹ rọra, ẹ máa rest.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé.
All right, mo ń bọ̀. All right, mo ń bọ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ kúgbà gbogbo ẹ̀yà èèyàn rẹ̀ yan rí.
Daddy, in your words, fear and courage as well as.
Yes.
But in Dayo's situation, it's a different thing.
Why?
Báwo Dayo kàn ṣe máa jókòó sílé? I mean, joblessly, o ṣe anything. It's just useless sleeping and waking up. Ó ní pẹpẹ sí o, àwọn cultists ń jà ní school. Ṣé àwọn tó wà ní school yẹn, ṣé àwọn lórí méjì ni? Àwọn tó ń gba lectures yẹn, tí wọ́n fún ẹ dẹ̀ mọ̀ pé lecture ò ní dúró dòun.
Ẹ̀gbọ́n mi, ṣé nǹkan tẹ́ ń try láti sọ fún mi ni pé kémi ṣì máa risk life ara tèmi torí mo fẹ́ wọ campus?
Oh, really, yóò lè risk life ẹ? So àwọn mate ẹ, àwọn colleagues ẹ jọjọ wà ní school tó ń risk life àwọn wọn lórí méjì àbí?
Dá mi lóhùn now. And you yourself know pé management ò ní ti school because of that.
Inú mi dẹ̀ dùn ṣá. Ọlọ́run bẹ́ẹ̀ méjèèjì ṣe ń gbà mọ́ra yín lọ́wọ́ tẹ́ ń jù mọ́ra yín lọ́wọ́, inú mi ń dùn gan ni o. Nítorí ó fi ń hàn mí, mo dẹ̀ ń rí i pé ọmọ ọkọ lẹ́yìn méjèèjì. Ah! Ọmọ tẹ́yà bá bí ẹyá ló jọ o. Ah! Ọlọ́run ò ní jẹ́ bímọ tó máa rìn dín láyé mi. Ah! Ó gbọ́dọ̀ jà, máa jà fàfàfàfà. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan daddy, ẹ ṣé gan daddy. But nǹkan tí èmi sọ ni pé bùrá mi máa ń sọ̀rọ̀ bí ẹni pé èmi jẹ́ ọ̀lẹ.
Ṣó kì í ṣọ̀lẹ ni? Am I lying? Jẹ́jọ́ mo ṣe sọ ọ̀lẹ ni ẹ́.
Ọmọ mi ò ṣọ̀lẹ, ọmọ mi ò ṣọ̀lẹ.
Eh, daddy.
Mi ò dẹ̀ báwọ̀ náà wí, àmọ́ òwe kan náà ni mo tún fẹ́ pa. Wọ́n ní mọ̀jà mọ̀sá, ó là máa kíkanjú lógun.
Ah.
Èyí tó bá mọ̀jà tí ò bá sá, káì! Ogun akamọ́ adẹ̀gbèdè. Wo bí ọmọ mi ò lè risk life ẹ o. Nítorí àwọn ìjọba fi iṣẹ́ tó yẹ kán ṣe sílẹ̀, ohun tó yẹ kí ìjọba ṣe wọ́n filẹ̀ wọn ò ṣe. Ní bá ṣe sọ̀rọ̀ lọ́wọ́ yìí ń sẹ̀, tí gbogbo wàhálà yẹn ṣẹlẹ̀ nínú school yẹn, kí ló yẹ kí ìjọba ṣe? Ó yẹ kí wọ́n ti school yẹn pa ni. Ṣé kọ́mọ mi wá lọ sí school ń sìn kí nǹkan kan wá ṣẹlẹ̀ ńbẹ̀? Mo gbà ní àdúrà ni o. Èmi ò ní fojú mi, mi ní fi sunkún kankan nù yín.
Àmín, daddy.
Mi ì ní gbọ́rọ̀ òbí sí kankan nínú yín.
Àmín.
So jẹ́ kọ́mọ mi wà lé. Tá a bá ti gbọ́ pé school lọlẹ̀, kò kú sí kankan tó jólódo nínú yín. Ẹ̀yin méjèèjì ẹ brilliant dáadáa. So ó dẹ̀ jẹ́ ìdùnnú mi. Kò dẹ̀ sọ́mọdé nínú yín mọ́. Ẹ ti mọ̀ pé bẹ́ẹ̀ bá kàwé, wàhálà ńlá ni lọ́jọ́ ọ̀la. Kábọ̀ nítorí.
Ti gbọ́ yín, daddy.
Ọkọ mi, ẹ kú jókòó, ẹ kú gbogbo ẹ̀.
Bàbá wò ni? Ṣé dáadáa ni?
Mo wà òkè. Dá mi pé báwo ni? Jọ̀ọ́, mo fẹ́ rán ẹ ní ìtọ̀sí. Mo fẹ́ kó bá mi gẹ́ẹ̀tì ẹja odò, ata, epo àti ẹ̀fọ́ pẹ̀lú irú. Kò ṣe.
I beg your pardon?
Ọkọ mi, ṣé o gbọ́ nǹkan tí dá mi pé sọ ni?
Orí ẹ̀ ni ò pé.
Ah.
Kò lọ́pọlọ ni ìyá ẹ̀ sọ̀rọ̀, ó fẹ́ máa kọhùn sí ìyá ẹ̀ lẹ́nu. Ìyá ẹ̀ lórun ẹ̀ ń rú. Òun ló dẹ̀ rán ẹ ní nǹkan ní kó sáré lọ ọ̀tọ̀ ṣe ń bẹ̀ ẹ́. Ó máa lọ jàre kówó fún un. Kí ló ṣẹlẹ̀? Kí ló ń dáàdì mi fún? Mi gbọ́ ń bí ìsìn gbogbo wa ta wà ń bí so ìwà kò gbọ́.
Hey.
Ó ní ẹja odò, irú gbogbo ẹ̀ ní kó bá òun rà. Bébì bóyá kò gbọ́ má bínú bá mi náà tún sọ mo ti gbàgbé kan nù nǹkan tó ní kó rà.
Ah, mo ní kó ra irú, kó ra ata, kó rẹ̀fọ́, kó dẹ̀ rẹ̀ jẹ odò.
Irú, kó ra ta, kó rẹ̀fọ́, kó dẹ̀ rẹja odò mẹ́rin péré ló máa ra o.
Bọ́dá mi pé kí ló ṣẹlẹ̀ gangan náà? Each time tó bá ti wá síbí báyìí, kí n rán iṣẹ́ lásán, ó máa ń dìṣòro fún ẹ ní. Kí ló ṣẹlẹ̀? Àbí ṣé o mọ̀ yí pé ìyàwó bàbá ẹ ni mo jẹ́ ni? Yorùbá dè lọ wọ́n bọ̀, wọ́n ní pé ìyàwó bàbá ẹ ni, ìyá ẹ ni automatically. Kí ló ṣẹlẹ̀? Ṣé mi ni mo kó bá ẹ ni àbí mi mo kó bá ìyá yẹn mo rán lọ́bi tó lọ ni?
Èyí tó sọ yẹn bébì àárín mi àti ẹ ló ti máa sọ yẹn. Ìwọ kọ́ ló kó bá ìyá wọn lóòótọ́, bọ̀tọ̀dọ̀ mi ni kò ti sọ. Tó bá sọ lójú wọn a máa sunkún ni.
Ẹ́ kí ni mo gbọ́ yẹn náà? Jọ̀ọ́ má bínú ná. Ṣé dandan ni kí dá mi pé máa prove pé ọmọ olówó lòun ni? Kí ló ṣe dá mi pé ọmọ ọdún mélòó ni ṣe torí pé ó kàn ga? Kí ló ṣe gangan tí kò lè gbé ọ̀kadà? Wò ó, jẹ́ kí n sọ fún ẹ, tó bá máa rìn désàlẹ̀ street bẹ́ẹ̀, estate wa, wàá rọ̀kadà, wọn ò lè gbé ẹ ju ó wá pọ̀ jù mí ìrírí ẹ̀rí ₦300 dé tọ̀sìn lọ.
Ó máa rọ́kadà straight. Òun máa níyẹn fúnra ẹ̀, ò ní láti fún yẹn. Òun máa níyẹn.
Òhò, mo tiẹ̀ wò pé change máa kù ni. Dá mi pé tí mo bá lọ sókè tí mo padà wá tí mo ṣì báyìí tí mi ò rẹ́jọ odò, máa jọ ẹ́ lójú.
Bébì má bínú, o ò tiẹ̀ lè má dá mi pé. Dá mi pé. Ah, ó gan o. Ah, ìwọ ló lórí ilé yìí o, ìwọ làkọ́bí inú ilé bí mo ṣe ń lọ yẹn mo ti.
Daddy, mo ti lọ.
Orí ẹ pé o. 30 minutes ló pè sí 40 minutes o.
But daddy, nǹkan kan ni mo fẹ́ sọ.
Ok.
Ṣé ẹ rí?
Ṣé o mọ̀ kí bíríìjì tó wá sọ́nà lè wa ẹ̀ ti fẹ́ yaṣá?
Mr. Portable.
Ọmọ ìyá mi máa fọ̀.
Mr. Portable.
Ìwọ máa fọ̀ ní tiẹ̀.
Ah!
Ọkọ mi, má jà purọ́ tanra wa o. Tí oúnjẹ tá a jẹ tó fi dùn tó bá jẹ́ kù ní ọ́fíìsì ẹ níbi tó ti ń ṣiṣẹ́ lọ́dọ̀ wọn ọ̀gá ẹ̀ tó fi dùn tó yìí, In fact, kò tó yẹ máa fún yín jẹ ń bẹ̀ yẹn, á má dìgàn.
Lọ́nà ṣé wọ́n rí tẹ́mi ò lè fi iṣẹ́ ibẹ̀ yẹn lẹ̀ ni? Ojú mi ń rí ń bẹ̀. Wèrè lọ́gá mi fẹ́.
Irọ́ o,
Ẹni tó ọ̀gá mi fẹ́ tó bá ń bọ́ ogun náà kò bí ọ̀nà ló ń jẹ́ jọ̀ǹgbóǹgbó wọn yàtọ̀ síra wọn.
irọ́ o,
Ẹni tí ọ̀gá mi fẹ́ àgbákò ayé ni bí ìgbà tẹ́ dàlúgbàdì ni mo dẹ̀ rọ́jú. Mo ń bá kó.
wọ́n bá kó.
Bẹ́ẹ̀ni.
Ẹ ó ti ẹ̀jẹ̀ báyìí. Ìyẹn ti jẹ́ wípé ebi ò tiẹ̀ ní pa wá mọ́nú ilé. Ẹ ṣáà máa ru gbogbo ẹ̀wà káwọn ṣáà máa jẹ́ kọ́ ọmọ máa ṣe yọ̀tọ̀ mi. Ẹ̀rí pé ọmọ mi gbádùn oúnjẹ yìí.
Yóò gba ìlànà wúrà ni ó ní ebi kò í pagún dọjọ́ alẹ́ o.
Yes.
Àgbẹ̀ ní ń gbére pàdé olú òkun, àìlágbọ́dọ̀ owó kárí owó ọ̀la.
Oh my gosh. Mr.
Ọmọ ìyá mi máa fọ̀.
Portable. I like the way you are talk, Mafo.
Ọgọ́ fọ́.
The way you are speaking, Mafo.
Má fọ̀ ni tí máa ní kéèyàn má fọ̀ má fọ̀ fọkàn balẹ̀.
Ah, Portable. Ada fún ẹ. Mo jẹun mo yó. Ọkùnrin mi ṣe gbàǹdùgbàǹdù.
Ó ibi táyé ìbá dé, tó bá bá èèyàn dé, èèyàn máa gbá kámú ni o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fi ròyìn kẹ́mi lásìkò yìí. Ìbàjẹ́ ò ní dé báyà o. Àdìó dànà.
Ọmọ ìyá mi mo wà pẹ̀lú ẹ. Ọmọ ìyá mi mo wà pẹ̀lú ẹ.
Mr. Adio, láti lè bá sọ̀rọ̀ báyìí.
Ẹ sà, mi mọ̀ pé wọn ni. Mo pẹ́ yín ni sà, ẹ má bínú sà. Gbà àti pé táwọn bọ́ìsì wá fi ta sí bẹ́ẹ̀ ní gbòòrò mi máa sáré dáhùn lóhùn ni.
Èyí báyìí ti ń pọ̀ jù.
Rárá sà, ojú oorun ni mo wà, ẹni tí mo ṣe gbóhùn yẹn torí táwọn bọ́ìsì bá fẹ́ pè mí, ọkọ̀ máa sàmì adé Portable èmi náà ni ọmọ ìyá mi mo wà pẹ̀lú ẹ, èmi tó rò pé bí àwọn bọ́ìsì ló ń pè mí bẹ́ẹ̀ ló ṣe rí inú etí mi, ẹ má bínú.
Tó wá jẹ́ pé mi ni mo kàn ṣe mistake tí mo dédé sọ fún ẹ pé ọmọ ìyá mi mo wà pẹ̀lú ẹ.
Má fọ̀.
Tí bá tún wá ṣe mistake tí wàá sọ pé kò séèyàn ń bẹ̀ jọ.
Ìwọ má fọ̀. Ohun ni.
Wàá tún ní ìwọ máa fọ́.
Bẹ́ẹ̀ ni.
Orípòrí bọ́ọ̀yì yóò pé.
So daddy, ẹ̀yin náà ẹ ti máa ń sọ síra yín tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ohun ni, ohun ni.
Ẹ mi ò dá sí mọ́, mi ò dá sí mọ́.
Aláwàdà mi ní jàre, aláwàdà mi ní jàre.
Sí wàhálà.
Àdìó,
Yes sir.
wo mi gbọ́rọ̀ tó sọ lánàá ẹ̀. Bọ̀ ohun tí mo kàn try láti fẹ́ jẹ́ kó mọ̀ ni pé mi mọ bùsìn nígbà tójú mi ti fọ́ bóyá o ti gùn sí ọ̀hún kí mò ń sọ. Mo mọ̀ pé ó kúrú gan.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ bílì pọ̀ ọmọ Yorùbá ni ẹ́.
Bẹ́ẹ̀ni sà. Ó yá sà.
Àwọn tó sọ fún ẹ pé kò séèyàn ń bẹ̀ jọ máa fọ̀, wọ́n ń tan ẹni o, èèyàn pọ̀ ń bẹ́ o. Àwọn bá débẹ̀ o máa ya. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ ń gbà mí ò gbọ́. Wò ó gbà. Check tí mo fún ẹ 3 months salary ni ẹ.
Ẹ ṣé sà, ẹ ṣé sà. Ẹ ṣé gan sà.
Kò yẹ ẹ ṣe pọ̀ sá ló máa sọ o, kò yẹ inú ẹ ò dùn mọ́.
Ẹ sà. Ẹ ṣé, ẹ wò, ẹ ṣé mo dúpẹ́, ẹ wò, mi mọ bí mo ṣe máa dúpẹ́ tán ni. Ẹ ṣé mo dúpẹ́.
Bóyá kí n ṣẹ̀tún ẹ fún kí n wo bó ṣe máa dunnú.
Rárá sà, mo wà pa.
Ah.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé sà.
Mr. Adio.
Ẹ bàbá. Àwọn tèmi ní tipẹ́tipẹ́.
Pẹ̀lẹ́, Àdíòdíò, ọmọ ìyá mi, kò séèyàn ń bẹ̀ jọ.
Ẹ ṣé pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ sà. Ẹ máa fọ̀. Wọ́n máa fọ̀.
Orí ẹ pé o.
Ẹ máa fọ́ síra yín o.
Ẹ jàre. Bàbá yìí bàbá tó já gidi gan ni.
Jọ, kí ló ṣẹlẹ̀?
Kò sí kankan.
Ok, ṣáà dúró síbẹ̀ yẹn o, mò ń bọ̀ wá bá ẹ, ìwọ òkú lè rí.
Kí ni?
Ẹ Àdìó, jọ kí ló ṣẹlẹ̀?
Yes ma. Ma. Kò sí kankan.
Kò sí nǹkan kan, kò ṣe, má bínú.
Bẹ́ẹ̀ni.
Chẹ́ẹ̀kì tí wọ́n fún ẹ tí ọ̀tún bá fún ẹ ń sìn, òun ni mo fẹ́ kó o bá mi mú jáde, ó ń dà.
Àjà ti gbé yẹn lọ.
Àdìó, jọ ń torí Ọlọ́run ṣo fẹ́ máa fi ọwọ́ pa idà mi lójú nínú ilé yìí ni?
Ma. Rárá.
Mo ní kó o yọ chẹ́ẹ̀kì jáde. Ókè, ó dàbò tí ríṣẹ́ sílé epo àbí?
Rárá.
Tí o bá ti yọ chẹ́ẹ̀kì yẹn jáde ńsìn, iṣẹ́ tán nínú ilé yìí ni ló bá tán.
Ah, ibi tẹ́ gbé Báyọ̀ yẹn náà ó kàǹkà.
Ókè, ó sì nídìí iṣẹ́, bá mi mú chẹ́ẹ̀kì.
Bẹ́ẹ̀ni. Ah, ẹ òbí ṣé mo ṣẹ̀yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣé kí ẹ òun rè?
Bá mi mú kíní jọ.
Òun nìyẹn.
Ó tún bọ́ lọ́wọ́ ẹ̀, ó tún bọ́ fún ẹ Àdìó. Ọlọ́run máa yọ ẹ o. Nǹkan tí mo máa ń gbé bọ̀, òun mà kọ́ ni mo bá o. Ọlọ́run yọ ẹ gan.
Mo rò pé Ọ̀túnba máa tún fi owó kún owó yẹn yàtọ̀ sí nǹkan tí èmi àti wọn ti jọ discuss ni.
Gẹ́gẹ́ ni wá kàn jẹ́ mẹ́ta ni.
Bọ̀ kí ni iṣẹ́ tó ṣe tó fi gbowó oṣù 3 papọ̀?
Àwọn òṣìṣẹ́ ẹ mọ̀ pé yọ́sùrù ilẹ̀ ń gbé mọ́tò wọlé, yọ́sùrù ilẹ̀ ń gbé mọ́tò jáde.
Ó ṣiṣẹ́ ìyẹn ò tiẹ̀ lẹ́jọ́ núná. Àdéṣù rántí pé ó jẹ mí ní owó, àwọn owó kan.
Ẹ tẹ́ ẹ bá gbàgbé, ó yẹ kẹ́ ẹ rántí pé IOU ni mo fi yẹn ṣe.
Ẹ́ IOU ni wọ́n wò ó já ayé ẹ̀ já nìyẹn.
IOU. Irọ́ mi
Tó 250,000 mo rà bó ṣe wà yìí, ó ti já ayé ẹ̀ já mọ̀ ni.
Ó já, ó máa yẹ,
Wo ní sùúrù, ní sùúrù.
Ẹ máa ń kẹ́ ni.
Kí n kẹ́ ẹ.
Ẹ máa ń kẹ́.
Kò sí wàhálà.
Ó kẹ́ lójú bọ́tù.
Ó jẹ mí ní 7,500 kan, ó dẹ̀ tún jẹ mí ní 8,500 kan. Jọ̀ọ́ má bínú, èlò ló jẹ́?
Ó jẹ́ 16,000.
Ah, ó máa mọ̀ wé o. Ò ṣe, mo wá fẹ́ gbà báyìí torí mo ti nílò owó mi.
Ẹ fẹ́ gbà nísìnyí. Ẹ wo ṣẹ́rí yẹn, tá bá ní kí n yọnu owó yìí, kí ló máa kù lẹ̀? Ó dẹ̀ ní tí mo fẹ́ fi gbogbo owó yẹn ṣe.
Ṣé mi ni mo rán iṣẹ́ kó o bímọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ kalẹ̀ ni? Kí ni tèmi pẹ̀lú pé n tó fẹ́ fowó ṣe? Àdìo, má gbé mi lẹ́mìí gbòòrò. Tó bá yẹ, máa níyà yín tún dé o. Ẹ máa níyà yín ò ní wàhálà bẹ̀rẹ̀ o. Ṣé o rí bí mo ṣe wà yìí lọ́sàn-án, mo múra lókè ni mo rí gbogbo rọ̀bọ̀ ríbi tẹ́jọ́ ń ṣe yẹn. Bí mo ṣe wà yìí, mò ń lọ báyìí. Tí o bá ti ní owó mi lọ́wọ́, kó wá gba chẹ́kẹ̀. Ó ṣe ire.
Ẹ má bínú.
Tí o bá fi ọwọ́ kàn mí.
Ewu òrìṣà tí ẹ nìyẹn.
Tí owó ẹ bá tẹ̀ mí, tí ẹ ta nìyẹn.
Mi lè ṣe. Ẹ yára ní tí mo tẹ̀fẹ́ kẹ́ mọ̀ ni pé sáwọn pé tí n bá tiẹ̀ lọ gba owó oníṣẹ́ kìí náà nísìnyí, mi lè rówó tí ẹ fẹ́ gbà yẹn san fún yín. Yá wa.
Mo fẹ́ sọ kínní fún yín, mo dẹ̀ fẹ́ kẹ́ get it straight. Ojú mi tó fọ́ kò ṣẹ̀yìn ìyàwó mi ara ire o. Mo ń bọ̀rọ̀ ẹsẹ̀ ọkọ̀ ọ̀tá ni ẹ́. Adio. Adio. Ah. Dá mi pé Dayọ̀. Ah. Mọ̀ mi gbọ́rọ̀ ẹsẹ̀ yàn náà.
Àbáyọ̀mí ọmọ Àbákẹ́ o.
Ara eré. Ohun ara eré ni mo ń gbọ́ yìí.
Bẹ́ẹ̀ ni, èmi ara ire ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Àbáyọ̀mí, kò sí nǹkan kan o, torí nǹkan ò ṣe èmi, àmọ́ wọ ni nǹkan ṣe.
Ẹ mo mọ̀ pé nǹkan ṣe mí, mo mọ̀ pé nǹkan ṣe mí gan, bọ́ ọmọ òbóye pè mí yẹn ni ohun yẹn strong ni máa ń pe ohun tó fi pè mí yẹn le gan.
Àbáyọ̀mí, tẹjúmọ́ mi kó wò mí re.
Àwọn mọ̀ náà, ó mọ̀ náà pé mi ò ríran mọ́, mo ò lójú, ìwọ tó lójú ló lè tọ́jú mọ́ mi kó wò mí rè.
Mo ní kó tẹjúmọ́ mi.
Mo ò lè. Ojú egun mi, ogun mi, ogun mi, ogun mi, ogun mi, ojú egun mi gan ni o, gún mi gan ni o, gún mi gan. Glasgow. Ara yìí, mo ti rí ẹ, mo rí ẹ, kí ló ṣe? Báwo ló ṣe rí báyìí? Báwo ló ṣe rí báyìí?
Àbáyọ̀mí, mo wí fún ọ lẹ́ẹ̀kan, mo ní nǹkan ò ṣe mí, àmọ́ wọ̀ gan ni nǹkan ṣe. Èmi ara ire, ọpọlọ tèmi wábi tó tutù tó fẹ́ bá sí ni o, mo sì ti débẹ̀. Ìdí nù tí mo fi fi ọ́ sínú ipò tó wà, tí mo sọ sínú òkùnkùn ayérayé, torí tí n bá ṣe bẹ́ẹ̀, ọ̀ ní jẹ́ n ráyé gbé.
Ó máa ráyé gbé, ó máa ráyé jẹ, èmi ni mo fẹ́. Mi láìkẹ́ mi lọ́ọ̀fẹ́ ni mi ṣe fẹ́. Má sọ mí sípò burúkú. Mi ò gẹ́ ìtara mi. Ah, Jésù.
Àbáyọ̀mí.
I see my beautiful house. Ah, my beautiful baby tó díyà òòṣà, mi ò understand kí ló ṣẹlẹ̀.
Àbáyọ̀mí.
Wá.
Tí n bá ṣe bẹ́ẹ̀ bí mo ṣe wí lẹ́ẹ̀kan, ọ̀ ní jẹ́ n ráyé gbé. Ìgbésí ayé tó ọ̀bá mọ́ bá mi lò, ìwọ náà fojú ara rẹ rí.
Níbo?
Báwo mò ń wo náà pé mi ti pè é pé. My pretty baby, how are you there?
I'm fine.
For sure kò wá okay.
Yeah, I'm fine.
Olókun àtagbára dáadáa.
Gọ́gọ́ gidi.
Ó dẹ̀ strong dáadáa.
Yeah.
Ẹ sà, ẹ o ti rí wọn àbí?
Ẹ ǹlẹ́ máa wọ̀.
Kò ṣẹ̀ṣẹ̀ ní kí n máa introduce wọn. Bẹ́ẹ̀ni, ìyàwó mi tí mo ní kẹ́ wá arrest. Bó ṣe ń bẹ̀rẹ̀ rèé o, kò sí ní tí n bá fi ilẹ̀ pé kó wà nínú ilé yìí, ó máa padà graduate sí level àníní ni.
Ah, baby, jọ ṣó wà okay? Yeah!
Are you sick or something? Orí ẹ̀ dàrú ni o mọ̀ kéde èdè àbùkù ni o sọ pé mo bẹ́ẹ̀ náà kò tẹ̀ sẹ́ni tó ń jalè tí ò ní níwọ̀ òṣì ìwà àránù lára. Ìgbà tó mọ́wọ́ mi nínú ilé tí mo bí ẹ léèrè, kí ló sọ fún mi? Mi dẹ̀ sọ fún ẹ, ṣé mo sọ nǹkan mi lẹ́yìn yẹn? Mi ò sọ nǹkan mi torí mo rí pé o ti fẹ́ máa bẹ̀rẹ̀ olè ni. Ok, mi bí ẹ pé ṣé mi fi lé ẹ lọ́wọ́? O ní no, mi fi lé ẹ lọ́wọ́. Ìgbà tájọ́ ń fa ọ̀rọ̀ yẹn, ṣé mi sọ nǹkan kan?
No, ẹ sọ.
Ẹhẹ́n, nítorí nǹkan tó wà nù mí wà nù mí, mo wò pé tí bá padà filẹ̀ sínú ilé yìí, ẹni tó mówó tí mi ò fi lé lọ́wọ́ tó dẹ̀ lọ́ mu, ìgbà wo ni ò ní kòwé lé kó lọ ta lé yìí?
Madam.
Yes.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, you are under arrest. Ẹ jẹ́ ká lọ. Ẹ gbọ́ nǹkan tí mo sọ now, please respect yourself.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ọ́fíìsà, ẹ mìíràn ọkọ mi ni, ṣó ti yé yín, kódé tó kúrò nínú ilé ìlàrọ̀ ẹ̀ àjà rárá rárá.
Very good, torí tẹ̀sẹ̀ yẹn òun ló yọ yín kúrò nínú èbú tí mo fẹ́ bu yín sà. Wípé ọ́fíìsà Tìjàní, mi ò mọ̀ yín báyìí, ẹ mú náà.
Madam, hey, hey, excuse me. Ṣẹ́rí tẹ bá fẹ́ yanjú ẹ̀ pẹ̀lú ọkọ yín, ìyẹn ò ní kankan ṣe pẹ̀lú iṣẹ́ tiwa. Ẹ máa dé station. Please move.
Bẹ́ẹ̀ni.
Madam, move, my friend.
Ẹ wá, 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 ẹ wá, ẹ wá. Ẹ má stress ara yín, sóti yín, ẹ fi ara balẹ̀. Ṣe rí mọ́tò mi, ẹ fi gbé. Mi máa tan AC fún yín tẹ máa fi gbádùn dọ̀hùn. Èmi ni màá gbé yín dọ̀hùn, màá já bọ́lẹ̀ síbẹ̀. Tó bá tó next week màá wá wò. Ó lè rẹ́ kọ́mọ.
Ah, baby, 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 ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ gbà lórí bọ́sì.
Ẹ
Ẹ̀yin ẹ lọ búlọ̀kù ẹ̀ mọ́ o. Gbogbo tó bá wà lọ́wọ́ ẹgbẹ́ má jò pa àwọn mọ̀lẹ́bí ẹ̀. Orí ẹ̀ ti dàrú, ó lè burúkú. Ẹ̀sà, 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 ẹ̀ mọ́ tó.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ ṣe oore kan fún mi. Ẹ̀yin ẹ̀kọ́ bá mi pe ọkọ mi, kò sí fóònù lọ́wọ́ mi, mi mú ẹni tí jáde, mo kàn ní kí n wá kí i ní gbogbo yẹn ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè.
Madam, madam, ṣé rí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, ìyẹn ń ṣe lára iṣẹ́ tiwa.
Sá.
Èyí tó jẹ́ iṣẹ́ tiwa ni wípé tó bá jẹ́ pé lóòótọ́ ẹ fẹ́ yọ nínú ìṣòro tẹ́ ẹ kóra yín sí yìí, owó ọkọ yín tẹ́ ẹ kó ₦165,000, ẹ lọ kó fún àwa, káwa wọn bá ṣe máa kó fún ọkọ yín padà, ká dẹ̀ free ẹ̀yin kẹ́ máa lọ.
Mo dáràn, mo dáràn.
That's all.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mo fẹ́ gangan ni ó fẹ́ mi ní ṣùlọ́kà, as in I am his wife.
Yes.
Kò lè ṣe bẹ́ẹ̀ fún mi. Ẹ̀yin ẹ̀kọ́ bẹ́ẹ̀ mi pè ṣó sí ẹ̀yin bẹ́ẹ̀, ẹ̀yin ẹ má wọrí, ẹ fi gbogbo yòókù lẹ̀, a máa lọ yanjú ẹ̀ lé, a máa lọ ṣètò àmì kébí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Madam, mo ti rí pé ẹ ṣetán láti help ara yín.
Sá. Ah.
Ẹ jẹ́ kí n sọ òótọ́ ọ̀rọ̀ fún yín, torí pé mo rí yín gẹ́gẹ́ bí ẹni tó wà òkè, tó dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Òun ló jẹ́ kí n mú yín wá sí ìbáyìí láti wá máa bá yín sọ̀rọ̀. Kò yẹ kémi gan ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ tiwa. Ṣe ẹ understand? But ẹ bá sọ wípé ẹ ò ready láti ṣe ń tàwa sọ wípé kẹ́ ṣe yẹn, ṣé kí n sòótọ́ fún yín?
Bẹ́ẹ̀ sá.
24 hours péré lọkọ yín ní kí á fún yín. Lẹ́yìn yẹn, a máa charge yín sí kóòtù ni.
Ah!
Yes, n tọkọ yín dẹ̀ dúró lé lórí òun nìyẹn. Officer, sir, can you please take her to the cell?
Ẹ mọ̀ kan.
Move, ma. Move, ma.
Ọ̀gá.
Madam, ẹ jọ̀ọ́, ẹ tẹ̀lé wọn, ẹ tẹ̀lé wọn. Ọmọ kò bí ẹjọ́.
Ah, no, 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 this is not me. This is not me. Mi ò lè ṣe báyìí. Èmi mi ní wà kí n máa wúrò wà báyìí. Ó mọ tí mo fẹ́ kó ṣe jọ. Jẹ́ kójú mi là. Jẹ́ kí n wà òkè. Mo promise ẹ pé láyé láyé mi ní ever wúrò wà báyìí ṣe. Gbogbo tó bá fẹ́ ni kó máa ṣe. Gbogbo tó bá fẹ́ ni kó ṣe fún mi.
Àbáyọ̀mí, ó ti bọ́. Bóyá tó o bá tún yàn láyé tó o tún fẹ́ padà wá, ṣùgbọ́n láyé eléyìí kò lè ṣeé ṣe.
Má jẹ́ kó rí bẹ́ẹ̀, mo bẹ̀ ẹ́ ní jọ dúró ọlọ́mọ. Yé! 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 Ojú ẹ̀ tún gún mi. Ojú ẹ̀ tún gún mi. Ojú ẹ̀ tún gún mi. Má jẹ́ kó fọ́. Yé! Ojú ẹ̀ tún ti gún mi. Ara ire, ara ire, ara ire, yé! Ara ire, ara ire, ara ire, jọ tó ọlọ́kùnrin lè rí bẹ́ẹ̀. Ara ayé! Ara ire, ara ire, ara ire, ara ire, ah, gbàdúró ara ire, wisdom, adio, adio, ara ire, ara ire, please, ara ire, jọ, jọ.
Àtijọ́ tó ti sọ fún mi yẹn, òun lèmi fúnra mi ti ń try láti wò pé ohun tó ṣe mí ò gbọdọ̀ ṣe yín. Mi ì fẹ́ kẹ́ tí kékeré ara yín kẹ́ fi kó sínú wàhálà àti ìṣòro. Ẹ fi mí lẹ̀ bí mo ṣe wà yìí. Mo mọ ọ̀nà tí màá fi jáde díẹ̀díẹ̀ fúnra mi. Tá a bá pé èèyàn ní, ẹ wò, tó o bá ti pe wèrè lọ́kọ ìyàwó, kò ní jẹ́ kó ráyé gbé o. Gbogbo èrò ọkàn ẹ̀ ni pé gbogbo nǹkan tí mo ní pátápátá, everything tí mo ní, ó ti believe pé òun fẹ́ kó gbogbo ẹ̀ mọ́ra, pé tójú mi bá là mí ní lè jẹ́ kó ní access sí nǹkan kan. Kò dẹ̀ mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ jọ́ ọmọ mi, ó ní one or two things tèmi fúnra mi ti ṣe fún yín. Dá mi pé àbí kò rí bẹ́ẹ̀. So ẹ wo, tíṣu èèyàn bá ta, ṣe báyìí, bákan ṣá, bákan dọ́ọ̀bù wa. Tó bá ń róore, ẹ wo, púpọ̀ nínú àwọn tá a jọ rìn, tá a jọ mu, tá a jọ jẹ, wọn ò fẹ́ ká ṣoríire o. Púpọ̀ nínú wọn ò fẹ́ ká ga o. Ọgbọ́n àti làákàyè la jọ fi ń bára wa lò ó. Ṣé ó ti yẹ ń sìn? Àmọ́ kò sẹ́ni tó gbìmọ̀ pọ̀, tó jókòó, tí wọ́n ṣe meeting tàbí wọ́n gbìmọ̀ ìbàjẹ́ kan wípé láti gbé èèyàn wálẹ̀. Bó pẹ́ bóyá àwọn náà máa jábọ́ ni. Tọmọtọmọ. But ẹ máa ní sùúrù ni o. Gidi, gidi gan. Wọ́n ní sùúrù ni. Mo mọ̀ pé àrà ire ló wà ní ojú mi tó fọ́. Mo mọ̀.
Daddy, ẹ má bínú. Ìgbà tẹ́ mọ̀ pé woman or rather lady ló fọ́ yín lójú, báwo lẹ ṣe ń kó, báwo lẹ ṣe ń gbénú ilé? Ẹ dẹ̀ ju ẹ sì jọ ń gbénú ilé kan náà, ẹ jọ ń sùn sórí bẹ́ẹ̀dì kan náà, ẹ sì ń allow ẹ̀ láti sóúnjẹ fún yín láti jẹ.
Mo gbà mọ́ra bẹ́ẹ̀, mo dẹ̀ ní sùúrù. Nítorí pé mi ò fẹ́ kú ni. Nítorí tí n bá ti lọ ń pariwo jù, ó lè pa mí lójijì. But ẹ̀rù ń ba òun náà sìn torí ó mọ̀ pé mo ti mọ̀. Mo ní ìgbàgbọ́ pé ojú mi yìí máa là, ojú mi ó máa là. So àfi kí n fi sùúrù ṣe kójú yẹn lè padà là. So mi gbọdọ̀ fagídí mú. Mi mọ̀ bóyá ẹ understand mi.
Kí ló ń ṣèwọ tó ń bóyin gẹ́gẹ́gẹ́? Kí ló ń ṣe?
Bóyin kẹ̀kẹ́ nìkan mo tún bóyin kọrin ni. Ẹ kí ló wọ̀ dábọ̀? Ó jẹ́ ìyá ẹ̀ tán. Bóyá sùn. Ọmọ ọ̀gá. Ọmọ ọ̀gá wa dẹ̀ ti dé, ó ti dùn, ó ti dùn nìyẹn.
Nǹkan tó máa rí sí tán, ó tán.
Ìwọ kan lọ́kàn bọ̀ tiẹ̀, bẹ́ẹ̀ ló mú géètì tó sílẹ̀ má wọ̀rí ìwọ náà ni. Òun jayé orí ẹni kò sí èrè. Ọ̀gá ṣojú máa padà jà sọ́pẹ́ gbẹ̀yìn. Nǹkan tí wọ́n jà sí pọ̀. Ṣé wọ́n mọ̀ pé tọmọ gàba ti dé ọjọ́ yẹn ti dùn?
Adio, Adio, tó bá padà yọ ọ́ lẹ̀, jẹ́ kó kán sọ́dọ̀ tèmi náà.
Ayọ̀ lọ́dọ̀ tèmi, àwa kan sọ́dọ̀ tiẹ̀, Ọlọ́run jẹ́ ìrìn láburú. Wọ́n tẹ́ pé nọ́mbà wán nà, òun wọlé òun jáde, òun wọlé òun jáde, bẹ́ẹ̀ ló mú géètì tó sílẹ̀ fún mi. Mo kàn mọ́ fi yẹn lẹ̀ fún ẹni o. O ti gbọ́, mo kàn mọ́ fi yẹn lẹ̀ fún ẹni. Bàbá dẹ̀ sọ nísìnyí, ìbúlò wa bẹ̀rẹ̀ sí bólúwa ẹ̀. Tó bá padà yọ, ó yọ, Ọ̀yọ̀yọ̀ yíyọ̀ yíyọ̀, ó yọ yọ yíyọ̀ yọ yíyọ̀ yọ, wá yọ.
Bí mo dúró, bí mo wúre, ire mi kàṣà ìgbà òkú bí mo. Ìwé ìlú wá. Bí mo bẹ̀rẹ̀, bí mo wúre, ire mi kàṣà ìgbà òkú. Òòṣà ẹkùn, iná burú afájá, ẹlẹ́gùn tí ń pọnmọ láì lọ́jà. Kí ló dé? Mo máa rí ẹ. Aráyé, wo, ìjà ń bọ̀ o, omi sì ti fẹ́ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Pánsá ò fúnra pánsá já náà, àjà ò fúnra àjà jì. Onílé tí ò bá sì ti fúnra báyìí, ó lè ní kóru wọn lọ. Ta ni ó lè? Ọ̀túnba ni o, ó sì ti fẹ́ fi ogun ẹ̀yìn jọ. Ọ̀túnba, ọkọ mi. Àfínjú ní jẹ́wọ́, ọmọràn ní jòbì, màrímàjẹ ní jàùsà. Ikọ́ tí Ọ̀túnba fẹ́ jẹ, èmi àrà ire máa fi fún.
Yóò náà dá. Àmọ́ ìjáfara léwu o, ìjáfara léwu o, ìjáfara léwu o.
Ìyẹn ni pé èèyàn ń ronú, Ọlọ́run tó tiẹ̀, ìrònú èèyàn àti tọ́lọ́run fẹ́ tó ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìyẹn ni pé Ọlọ́run kan wà mú mi sínú ìfọ̀kànbalẹ̀ báyìí, àbẹ̀ ìlú oṣù mi ò fọwọ́ kàn. Oúnjẹ tí màá tún gbé lọ lílọ fún ìyàwó àtọmọ ó ti wà ní gbogbo ìgbà tí ó sì wà láti ní pé bóyá kí ni. Ọlọ́run má mú mi kó bí o, ẹgbẹ́ mi kó bí rárá ìwà òkèjì tó tẹ̀ fi lè jẹ́ pé bí lóúnjẹ dé ń yọ ẹ̀. Ọlọ́run má gbé mi kó bí o, má gbé mi kó bí rárá, má gbé mi kó bí rárá. Mọ̀dínà tù ayé àdì o, ó tún ti sẹ́ẹ̀tì o, oúnjẹ tá a máa tún jẹ lẹ́nu ó tún ti wà, àjẹbí àjẹ yìí lọ bẹ́ẹ̀. Fọkànbalẹ̀ máa gbé gbogbo ẹ̀ délé, pólíbàgì kún ni. Fọkànbalẹ̀.
Mm-hmm.
Mọ̀dínà.
Mm?
Mọ̀dínà.
Yes.
Òbí ẹ̀yọ́ mọ̀. Ẹ̀yẹ́ sọ pé ẹ fi àyín jẹun. Nítorí ẹ bá jẹ màlẹ́ ẹ máa gbé fún un.
Mọ́mí ẹ̀yin náà wá jẹun, ṣé mo pẹ́ tí jẹun kankan látàárọ̀?
Mm?
Kúrú náà dẹ̀ fi ń gbé títa o.
I can't eat it. Mi ò lè jẹ.
Mom, please eat.
I can't. I can't eat this food. It's poison. Mi ò lè jẹ poison.
Torí tiẹ̀ ń pọ̀ o, tiẹ̀ ń pọ̀ o, Mọ̀dínà tiẹ̀ ń pọ̀ o. Torí gbogbo tí wọ́n rò pé bóyá ẹnìkan tó fẹ́ fẹ́ mi, òun ló gbóúnjẹ wá tàbí kìnìkan kìnìkan, òfin ṣe ra ẹni o. Torí áńgẹ́lì tó ń gbóúnjẹ wá, èmi gan mọ̀. Ó ti yé. So, torí lábúlé wọn máa ń kọrin kan máa ní ká jẹun ká yóò fàtì kan òfò là kúkú wà. Jáde o.
Mi ò lè jẹ. Ìwọ ló sọ́nsìn. Òun áńgẹ́lì tó ń gbóúnjẹ wá fún ẹ ò mọ̀. Àmọ́ sí angel. Áńgẹ́lì tó ń gbóúnjẹ wá. Ṣé ẹ jẹ́ Gabriel àbí ẹ jẹ́ Moses ló ń gbóúnjẹ wá fún ẹ? Mi understand nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn tó fẹ́ gbọ́kọ̀ mọ́ mi lọ ń package oúnjẹ síbì kan tó lọ ń gbé wá. So kí mi jẹ tí má jẹ tán kí má mọ̀ nǹkan tí mò ń ṣe mọ́ kí wọ́n lé mi jáde kúrò nílé just like that. Èmi mọ̀ pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn.
Wọ́n bí wọn rí.
Oh,
Wọ́n tẹ́mi máa lògbò tútù.
Ó tẹ́ lè lò mí gbó.
Ṣé wọ́n máa lò mí gbó?
Máa lo ẹ̀gbó pátápátá.
Tẹ́mi bá wá kọjá lọ ńkọ́, ta ló máa wá lò ẹ̀?
Jẹ́ kí n máa lọ́ra mi.
Anybody bá lò ẹ̀ máa kú ni o. Bóyá jẹ́ nìyẹn. Ẹ̀yin ọmọ, ìyá yóò jẹun ju eighty. Ó ti rò pé oúnjẹ àlè ni. Mo tẹ́ jẹ́ rẹ̀ yẹn wọn. Ìkànnì ilé tẹ́ bá jẹ, á wó lulẹ̀.
Kó máa jẹ.
Kó máa jẹ.
Kó máa jẹ.
Ọjọ́ oúnjẹ tó bá ti lè.
Ẹ máa jẹ. Eat the food and you belleful.
Abiyamọ jákujàku yẹn.
Eat the food and you belleful.
You belleful.
Do you know meaning of belleful?
Very, very.
Very, very.
Abiyamọ jákujàku yẹn because àwọn ọmọ yìí ń jẹun tí wọ́n ní wọ́n ò lè jẹ. Jọ nínú àwọn ọmọ yìí nù wọ́ta ló yẹ kó pẹ́ láyé jù.
Eh?
Ó gbọ́.
Tàtí wèrè báyìí ló bóyin o, lákọsímọ̀gbà ló bílẹ̀. Èyí tí èmi àrà eré bàbá ẹlẹ́dàá ẹ̀ sọ lẹ́nu. Kárọ̀ òru ọmọ, káṣẹ́ gùn, bẹ́ẹ̀ ni kò rí, kó o gúnyán láyé báyìí, kó o wá lọ sájùlé ọ̀run kó o lọ gba ọbẹ̀. Àṣẹ́gun tó tó àbàwọ́n èṣù. Kí ni tó rò pọ̀ fẹ́ ṣe o? Ara ọ ti béèrè fún agbára láti fi fọ́ ọ lójú, a sì ti fún ọ, kò wá sí nǹkan kan míì tó lè rí fi gbèsè mọ́. Bọ́ ọ bá wá mọ̀ ipò ọ̀fẹ́ dára mi látọwọ́ ara rẹ, bóyá kọ̀wọ́ náà mi gbé.
Ṣebí ìwọ náà ló sọ fún mi wípé ìjáfara léwu? Bẹ́ẹ̀ ni, ewu ń bẹ, ìjáfara sì léwu pẹ̀lú. Ó ti yé èmi náà. Ọ̀nà kì í dí mọ́ lọ́kọ́, bẹ́ẹ̀ ni ọ̀nà kì í dí mọ́ ládàá. Alátiṣe mi á máa ti ṣe ààrẹ.
Ara ire.
Tí mi sì wá ò ṣe kó ṣe ṣe kan ní.
Ara.
Darling!
Ara.
Ọkọ mi.
Òhò, mi mọ̀ kó possible kò jẹ́ bí náà ni. Ó wà ó bàjẹ́ lẹ́nu pé báwo ni mi ṣe gòkè wá.
Mò ń wo náà pé jọ ọmọ ọ̀dọ̀ yẹn dà, Àdìó ńkọ́?
Sorry, Àdìo mọ̀ pẹ́nu gate náà ni Àdìo. What is going on? Mo dà pé mò ń gbọ́rọ̀ ohùn èèyàn mi.
Ẹ ohùn rárá o, ohùn kẹ bóyá sálẹ̀.
Bẹ́ẹ̀ni, torí mo ti ń wò náà pé ah, oh, okay dear, okay dear.
Pẹ̀lẹ́ ọkọ mi, èmi rè èmi rè.
Àlọ́ ohun yẹn ń gbé mi lọ gan sàlẹ̀ seriously ni.
Olówó orí mi, pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ni.
Mi mo èmi gan mo ti fẹ́ máa sùn torí ẹ̀ ṣáà máa bọ̀.
Ah, okay dear. Yeah.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ mi.
Ah, ṣẹ́lòmíì wọlé ni.
Ṣé inú ilé?
Mò ń gbọ́rọ̀ lẹ̀kùn sìn.
Ṣé lẹ́kùn? No, ah, atẹ́gùn ni.
Àtẹ o mo ò tilẹ̀kùn yà bí.
Ó tí.
Ẹ bá mi ti bẹ̀, bá mi tilẹ̀kùn yẹn.
Pẹ̀lẹ́ ọkọ mi. Má bọ̀, má bọ̀ ẹ̀.
Okay. Alpha.
Mo wà. Ṣáà máa bọ̀ pẹ̀lẹ́ ọkọ mi. Olówó orí mi.
Okay.
Bẹ́ẹ̀dì jòkó jù.
Ah,
Pẹ̀lẹ́.
stress tí mo go through kí tó gòkè yẹn náà pọ̀.
Má bínú, ò bá ti pè mí.
No, no, I was calling you. Mo ń pè ẹ́ pè ẹ́ pè ẹ́ o down náà ni.
Má bínú, pẹ̀lẹ́ ọkọ mi, wo ẹnu mi. Má bínú, pẹ̀lẹ́. Kí ló wá fẹ́?
Ìwọ náà ní bí ń pa mí díẹ̀ pé kí n jẹ́ tán kí wá sùn.
Ah.
Ẹ̀dùn náà tí mo kàn ń ṣe bí ọlọ́ba tí mi ti ẹ̀rù rí rárá. Ṣé tí orí mi ò bá yọ àti wà pé tẹ́lẹ̀, ṣé kò àyẹ̀kú pé nísìnyí? Oúnjẹ tí mo máa ń gbé nínú dustbin yìí ní gbogbo ìgbà. Ẹ̀dùn náà, ta ló máa wá kó síbẹ̀ fún mi ná? Because ká tẹ̀ sọ pé àwọn àjẹkù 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 mo ti ń bá yẹn ń bẹ̀ tí mo rọra ń ṣà wọn pa àjẹkù rè. Ṣùgbọ́n nítòótọ́ nítòótọ́, èmi àjò dindi tó ń ti fọwọ́ kàn oúnjẹ tó ń full package drink odindi. Ah, ẹ̀dùn náà, abẹ́lẹ́gbẹ́ ni mí ni. Àbí mo ní ẹgbẹ́ lọ́hùn ni tó ń bá mi gbóúnjẹ wá. Irọ́, mi lala ẹgbẹ́ rí. Irọ́, mi lala ẹgbẹ́ rí, mi ò ṣe ẹlẹ́gbẹ́. Kó má dẹ̀ lọ jẹ́ pé ọmọ àlè kòfó yẹn ó ń jí kó nínú àwọn tó wà ní kíṣìn. Ó wá kó síbẹ̀ pé kóun lè máa kó, kó jẹ́ pé èmi ń ṣíwájú ẹ̀ débẹ̀, mo ń palẹ̀ ẹ̀ mọ́ ni. Tí kòfó bá fẹ́ gbé nǹkan lọ, kò dìgbà tó bá kọ́kọ́ gbé tọ́jú ẹ̀ sí dustbin, àìmọye ibi tó lè tọ́jú ẹ̀ sí yẹn. Ẹ ò dáa. Bóyá ìwìn ni o, bóyá èèyàn ni o, bóyá oṣó ni o, bóyá àjẹ́ ni o, alẹ́ ni màá mú ń tọ̀. Àfi tílẹ̀ ò bá ṣú lé ni. Tílẹ̀ bá lè ṣú lé ni, máa pariwo mi dé ni. Gbogbo tó bá ti ṣẹlẹ̀ láti 7:30 ní nǹkan kí wàá bẹ́ẹ̀ dago 4 fẹ̀rẹ̀ ní nǹkan láti ṣú bẹ́ẹ̀. Mo fẹ́ mọ tó bẹ́ẹ̀ tó jẹ́ lé. Bóyá máa jẹ́ nìyẹn. Kí ni nǹkan kan sí ìlú? Èmi ni màá mọ ẹni tó bá jẹ́.
Sanya. Mo kò sí wàhálà.
Ẹ ra sà, ẹ ra o. Ìmọ̀ mú dáadáa.
Mo fẹ́ travel báyìí, mo ń lọ Ondo. Mo fẹ́ dé Ondo. Tí n bá padà dé láti Ondo, then máa get back sẹ́. Oh, thank you. Ó ṣé jàre. No, kò sí wàhálà, kò sí wàhálà. Okay, ó ṣé. Ó ṣé.
Ẹ má rọra sà o.
Kíní kọ́ nìyẹn?
Adio ní sà.
Wow. Àdìó, Alpha, ṣó wà okay?
Ẹ sà. Àdúpẹ́ sà. Bẹ́ẹ̀ ni sà.
Bọ̀bọ́ tó fẹ́ ṣe gẹ́ yẹn ṣó ti wá?
Ó wà, àmọ́ ó tún padà lọ ní àwọn kinní kan wà tó ń mú dání òun fẹ́ lọ mú.
Ohun tó máa ń ṣe àwọn guys yẹn ni ẹ̀mi ò mọ problem tó máa ń ní.
Ṣé wọ́n nìyẹn?
Wọn ò kì í serious pẹ̀lú iṣẹ́ wọn. You see?
Bẹ́ẹ̀ni.
Mi fẹ́ travel. Mo ń lọ sóńdó for like 2-3 days.
Alọ́bọ̀ sà.
Oh, thank you.
Ẹ sà.
Ṣé o nídìí nǹkan kan báyìí?
Ah, kò sí nǹkan kan lára náà, ṣùgbọ́n ìgbà tẹ́ bá ní kí n gbà náà ni.
Ok, kò sí wàhálà, mi máa rán dá mi pé mi máa rán sí ẹ.
Ẹ ó dà sà.
Ó máa rí ẹ ṣùgbọ́n.
Ẹ dà.
Rọra o.
Ẹ rà sà.
Ó ṣé gan.
Ẹ sà, ẹ sà.
No problem.
Ẹ sà.
Okay.
Ẹ sà.
Oh.
Ah, báwọn mú un má yẹ kọ́
Ẹ rọ sà.
Bá mi mú, ṣé yẹn tún ti kán ni?
Ah, kò tí kò sọ́kàn yọ ní sà.
Ìkejì ẹ̀ ń kọ́?
Àyẹ́ ṣì wà ní mọ́tò, máa fún yín sí ìtọ́.
Oh, good.
Ẹ rọra sà o.
No problem. Ṣáà tí ìjọ déètì mọ́tò ẹ̀.
Àti fẹ́ẹ́ débẹ̀ sà, díẹ̀ ló kù sà. Ẹ pẹ̀lẹ́ sà.
That's good. Adio.
Ẹ sà.
Ó dàbí pé olórí ẹ̀ ń gbóná burúkú burúkú níjẹta, alpha báyìí.
Ẹ tí yóò bá títí lọ́wọ́ mi lórí mi máa ń gbóná. Kò sọ lọ́wọ́ mi jẹta ẹni.
Ó ti wá wà ń sìn.
Ẹ lọ àgbà tí mo ti ọkàn ti balẹ̀ díẹ̀ ni pé ẹ máa ránṣẹ́ sí mi.
Ọlọ́run á fún ẹ lálàáfíà o.
Àmín sà, àmín sà.
Orí ẹ̀ ń gbóná burúkú burúkú.
Ṣé wọ́n jẹ́jẹ́ o, ṣé wọ́n jẹ́jẹ́ o.
Ó dà wọ́n ní yẹn o.
Ó yára.
Ẹ wo, ẹ jẹ́ ká ní sùúrù. Mo mọ̀ wípé Ọlọ́run á bá wa mú ẹni tó ṣiṣẹ́.
Ẹ ní believe pé láàárọ̀ yìí, èmi àti Dámi pé police station la wà láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ yìí náà ni. Gbogbo nǹkan táwọn ọlọ́pàá dẹ̀ tún sì fi ń jẹ́ kó yé wa ní pé ẹni tó ṣiṣẹ́ ibi yìí, up till now wọn ò tí mọ̀, wọn ò yìí rí till now. Fast ó ní agbára kọ́ ló ń ṣàjọ kó bá wa mú ẹni tó ṣiṣẹ́ ibi yìí.
Àmín o, àmín o. Ee, ó ga o. So ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ ń sìn báyìí, kò tiẹ̀ sí traces kankan rárá téèyàn tẹ̀ lè fi trace ẹni yẹn, kò síbi téèyàn lè wá sí rárá báyìí. Ah, ee, ó ga o, kọ́ lọ́ọ́ ṣàánú, àbí kí la fẹ́ ṣe báyìí?
Kódà gan, nǹkan táwọn ọlọ́pàá sì ń jẹ́ kó yé wa láàárọ̀ yìí ni pé ẹni tó wa tírélà yẹn, gẹ́gẹ́ bí nǹkan tán láwọn ará àdúgbò sọ, wípé bó ṣe gbá ọ̀tún bàbá yìí ńṣe ló bọ́ bọ́lẹ̀ tó bẹ́ wọgbó lọ.
Ah!
So ah, ó lágbára, tragedy ńlá ni o.
Hello babe, ṣé wàá pa? Kabiru lorúkọ mi, sọ̀rọ̀ mi, ọ̀rẹ́ tó máa ń pè mí ní Adùn, you understand? Ilé epo ń bẹ̀ ni mo ti ń ṣiṣẹ́, attendant ni mí ń bẹ̀. Bó ṣe ń kọjá lọ ni mò ń pè ẹ́, ló dá mi lóhùn, you understand? Mo wá rò pé jẹ́ ń bọ́ ṣọṣẹ́lẹ̀ kí n máa bọ̀ lọ́dọ̀ ẹ̀ ń bí. Mo trace ẹ̀ dé ibà yìí ni. So ṣé o lè fún mi ní bí one minute kí màá ti ẹ ríra ká sọ̀rọ̀?
Please, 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 not this time, please.
Ẹ jọ̀ọ́ má bínú, jẹ́ n gba nọ́mbà ẹ̀, máa pè ẹ́ later, mo mọ̀ pé ó busy báyìí.
Gbogbo ẹ ti sú mi.
00.
Ẹ jẹ́ ká rọra lọ sọ́dọ̀ ẹ̀, ká lọ kí. Ẹ jẹ́ á lọ sílé wọn.
Later ẹ̀.
Ìṣẹ̀lẹ̀ náà ni, ẹ jẹ́ ká lọ kí o.
Olórí lọ, àṣebéèyàn ṣe máa ń kú ẹ̀.
Àyà mi dè já gbára. Ikú.
Ikú, ikú, ikú pagbe. Ó pọ̀ lọ́wọ́ àrò. Ó pàlùkò, ó pẹ́ lẹ́sẹ̀ oṣù. Ó pa lékèlèkè òun àti ṣẹ́ṣẹ́ ẹ̀ fún. Ìbàjẹ́ wípé àmọ́lé ikú níṣẹ́ làbà mórí igun ká fi yàn sápò. Ká wá mórí àkàlà ká papọ̀ mọ́. Ká dẹ̀ relé ikú, ká dẹ̀ kú lé lọ́wọ́. Bóyá kú bá ti pẹ́ nìkan kan mọ́.
Oh God.
Àmọ́ àmọ́lé ikú.
This is a serious case.
Nígbọ́.
Serious case.
Nígbọ́ ẹ.
Mo serious case.
Okay.
Ikú yìí wicked. Ikú wicked.
Mọ̀dínà ó wicked o.
Ó wicked gan.
Gan ni o.
Torí ikú tí mò ń sọ yìí, òun ló pẹ́ mọ́.
Okay.
Ẹ mọ̀, tójú òpó tó fi di.
Okay.
Òun ló pa fìrìmàchò tẹnu ìsà tó fi ń ṣọ̀fọ̀. Ah! Ọ̀túnba.
Ẹ Mọ̀dínà.
Ọ̀túnba. Tó bá ti dọ̀run kó bá mi kí mọ́ sí mi.
O ṣe. Jọ̀ọ́ má bínú jọ̀ọ́. Ní Òde ọ̀run lọ́hùn, street wo ni mọ́mí ẹ wà?
I'm not joking.
Ṣé joking ni mo tí mo ṣe street tí mọ́mí ẹ wà ẹ jọ joking lójú ẹ?
Mi ṣeré, mo serious. Mo serious. Gbogbo nǹkan báyìí kọ́ ló yẹ ká máa fi ṣeré now.
Ṣé ó jọ pé mo ń ṣeré lójú ẹ? Mọ́dún náà wá náà jẹ́ kí n béèrè kinní kan lọ́wọ́ ẹ. Ṣé wọn kì í mọ́mí ẹ ti kú kó tó di pé mi àti ẹ meet?
Yes.
Ó sì ti lose mọ́mí ẹ ní early age àbí?
Yes.
Jọ̀ọ́ má bínú jọ. Ṣé bó ṣe ń ṣe bí àkàdá ẹ̀ ṣé bẹ́ẹ̀ náà ni mọ́mí ẹ ṣe ń ṣe?
Mo fi jọ ọmọ sí mi.
Oṣù ọ̀.
Yes.
Bàjọ́.
Wọ́n máa manage mi ni o. Ṣé èyí bọ́ mi yẹn o get?
Mo gẹ́ dáadáa.
O get ẹ̀.
Mo gẹ́ dáadáa.
You see, tí máa ní kí n sọ ìbò kan sí i, nǹkan mi lè ṣẹlẹ̀ sí ẹ.
Mo mọ̀ dáadáa. Mo mọ̀ dáadáa. Because òyìnbó ẹ̀ ń fún mi ní problem nínú ilé yìí right from time. Ohun tí mo kàn fẹ́ kó mọ̀ ni pé Mọ́dínà.
Yes.
Mọ́dínà.
Yes.
Mọ́dínà.
Yes.
Nínú ilé tèmi àti ẹ wà ẹ̀. Lóòótọ́ bí mo ṣe mọ ẹ̀ lákàdá nìyẹn o. Èrò ọkàn tèmi ni pé ò ń dẹ mọ́.
I'm not demo.
Mo ti rí pé ò dẹ mọ́.
I'm not demo.
Mo mọ̀.
Oh my God. I'm not. Oh my God.
Mọ́dínà.
Do you know the meaning? Oh my God.
Ìwọ ló yára, ìwọ ló yára ẹ̀ ń wèrè.
This my husband is not okay. Don't worry, don't
You see? Wo là tó kọ bí ìlàtọ̀ nǹkan ṣàkí tí wọ́n wá mélé yìí.
My mark.
Yóò mọ Your type of mark.
My triple mark.
Ó rí pé ọmọ tó ń ṣe. Anyway.
Ikú yìí ó ga gan ni o. Ó tiẹ̀ pa Ọ̀túnba just like, is it just like ọkọ mi ń wò mí tí wọ́n fún ìborí ẹ lè dàrú.
Mo mọ̀ dáadáa. Ẹ pẹ̀lẹ́ wọn.
Ìwọ ṣáà dúró dè mí. Mò ń bọ̀, ṣó ti gbọ́? Má lọ síbi kankan o. Àdìó, má lọ síbi kankan o.
Mi níbí lọ àrí nígbà tó ń ṣe fún.
Àdìó.
Yes, ma'am.
Kí ló rí?
Mi rí kankan.
O ò rí nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
O ò rí nǹkan kan.
Mi rí kankan ju pé Adébí ẹ bọ́lẹ̀ ẹ ní èmi o kí n dóde yìí ní ìdí mọ́tò ń bí o. Mo dẹ̀ ní yes ma, kò sí problem. Ẹ dẹ̀ ń lọ bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń lọ, ẹ dẹ̀ bójú wẹ̀yìn, ẹ ní kí ni mo rí ọ̀tán. Bẹ́ẹ̀ni.
Kó ya má rí nǹkan kan náà.
Ah ah, ẹ gbà mí ẹ̀yin ọ̀rẹ́ mi, bí n pé mi tiẹ̀ gbọ́rú ẹ̀ rárá. So òun ṣáà láti máa sọ fún mi wípé ìyàwó daddy dá mi pé ó disgrace ẹ̀ kúrò lẹ́yìn lánàá.
Ṣé ìyẹn ni wọ́n ń sọ? Ẹ tí ẹ bá mi máa dúpẹ́. Wọ́n disgrace mi ní àná. In fact, díẹ̀ ló kù wọn bá já mi sí o. Ní nǹkan tójú mi rí nílé ọ̀wọ́n dá mi pé lánàá.
Lórí pé o wá boyfriend ẹ lọ́lé wọn lásán lásán.
Ó sú mi o.
Náà dẹ̀ wá react sí ẹ bẹ́ẹ̀ náà bẹ̀rẹ̀ sí nígbẹ́ tó ń sọ̀rọ̀ sí ẹ torí kí ni? Jọ torí Ọlọ́run sọ fún mi, ṣé o ṣẹ̀ wọ́n tẹ́lẹ̀ ni?
Mi ò ṣẹ̀ wọ́n o.
Àbí wọn kàn like ẹ? Torí ó yà mí lẹ́nu àti wípé mo mọ̀ ẹ́ o, ọ̀rẹ́ mi. Ẹnu ẹ máa ń mú. Ṣé kìí ṣe pé o ti pàdé woman yẹn bì kan rí tó ti bú wọn?
Tẹnu mi bá tiẹ̀ mú, sílé àwọn boyfriend mi lẹ́nu mi fẹ́ mú sí ni. Kò possible now.
Ara ń fún mi o. Ara ń fún mi. Ṣé bí dá mi pé tá à ń sọ̀rọ̀ nípa èyí, ó ṣeé ṣe kó jẹ́ pé òun àti ìyàwó bàbá ẹ̀ wọ́n ti jọ ní nǹkan papọ̀.
Iye ò possible.
After all, bàbá ẹ̀ ṣáà ti kú. Kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run mọ́ o. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ o.
Ìyẹn ò lè work. Kò possible.
Ẹ mọ̀ tó máa ṣẹlẹ̀, ṣe mọ̀ pé pàdé tèmi ni dá mi pé èmi máa pè é.
And I'm very sure pé tí n bá pè, ó máa explain everything tó bá ṣẹlẹ̀ gbogbo lórí rẹ̀. Ó máa explain ẹ̀ fún mi.
Rárá o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí anybody má pè dá mi pé ẹ má pè, ẹ má pè, ẹ má tó necessary.
Jẹ́ kí n pè é, jẹ́ kí n pè é.
Babe, ó dẹ̀ máa ní sùúrù. Ah, ṣé kókó ló fẹ́ fi hàn? Jẹ́ kó pè é ná.
Àbí
Mo ti gbọ́.
Ṣé mo ké pàdé ẹ̀ ni? Jẹ́ ká gbọ́n tó máa sọ nàá. Calm down.
ó ṣàlẹ̀ lè sọ fún wa kalẹ̀ ń sìn káwọn tiẹ̀ má pè, ká má béèrè títí ẹ̀ náà. Ó máa rí kan náà tó máa tóun náà máa sọ ń
Yes.
Mo ti gbọ́ yín.
pa ẹ̀.
Please calm down. Jẹ́ kó pè é ná.
Káàbọ̀ o. Ẹ káàbọ̀ o. Ẹ káàbọ̀ sà.
Mr. Adio.
Ẹ kú ọ̀gá.
Ṣé wàá pa family gan? Ẹ kúlẹ̀ sà.
Ẹ̀gbọ́n mi, ẹ̀kújọ́ mẹ́ta. Ẹ wá. Mo ṣàbíamọ́ débi wípé owó oṣù tí mo gbà mí kò fẹ́ ká àwọn bàtàlíọ̀n tí mo kó sílé, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí mo fi ń kún mọ́ra wọn. Ìgbà tó dẹ̀ ti sí kíní yẹn mọ́ tí rí àwọn òdẹ̀fẹ̀ kájú lù mọ́ ni mo wá wò pé tó kí mi ṣe gàyà díẹ̀.
Tí máa gbọ́ yín dáadáa, ẹ ní àwọn nǹkan kan wà tẹ́ máa fi ń kún
Mo tí mo ń gbá mọ́ra wọn tó fi ń kò sí ẹ mọ́, ó ti lọ.
tí ò wá sí mọ́. Gẹ́gẹ́ bí àwọn oúnjẹ tó máa ń gbé wá láti Italy, àwọn restaurant tó máa ń wà lẹ́gbẹ̀ẹ́ dustbin yẹn, àbí?
Ẹ já sí.
He's shocked.
Ẹ má bínú, ṣé kìí ṣe pé ẹ gẹ́ẹ̀tì pé tí má ti wá kó gbogbo àwọn oúnjẹ òun lèmi àtàwọn fámìlì mi ń jẹ ní. Ẹ mọ̀ pé já sí rárá.
Kò sí nǹkan tó ń lọ nínú ilé tí àwa méjèèjì ò mọ̀ sí. Bẹ́ẹ̀ ni.
Tó ilẹ̀ rí ọmọ lọ́ọ̀lẹ̀ o, ẹ̀yà àbúrò wọlé sí gbà yẹn.
Ṣé rí, èmi rí yín, ẹ̀yin lẹ mọ̀ pé èmi rí yín. Bẹ́ẹ̀ ni, ìjọ tí ẹ lọ gbé oúnjẹ nínú dustbin, ó yà mí lẹ́nu pé oúnjẹ lẹ gbé.
Ẹ ti rí mi ti pẹ́.
Mo wá wò pé bo lẹ ń gbé lọ. Mo jẹ́ sọ fún daddy. So daddy ló wá sọ pé kí ẹ̀gbọ́n mi kó make sure pé àwọn monitor yín ibi tẹ́ ẹ gbé oúnjẹ yẹn lọ àti nǹkan tẹ́ fẹ́ lọ fi ṣe.
Mr. Adio, lóòótọ́ mo monitor yín, àmọ́ ọjọ́ kan wà.
Yes sir. Ẹ pẹ̀lẹ́. Ẹ jáde.
Àǹtí, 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 ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Àbí ẹ sún mọ́ mi. Ẹ ṣé. Mo fẹ́ kẹ́ ṣoore kan fún mi ni. Ó dẹ̀ máa dùn mọ́ mi inú tẹ́ bá lè ṣe fún mi.
Irú oore wo nìyẹn o?
Ẹ kàn ṣe nǹkan tó le náà, nǹkan tẹ́ lè ṣe fún mi ni. But mo fẹ́ kẹ́ promise mi pé ẹ máa ṣe fún mi náà.
Ẹ lọ ń kó, mi ò lè promise. Mi ò mọ̀ yín rí. Mọ́ sọ mi ò tí mọ oore tẹ́ fẹ́ sọ pé kí n ṣe fún yín.
Okay. Ṣẹ́rí man tó wọlé lọ́lẹ́kan yẹn?
Man.
Bẹ́ẹ̀ ni, tó kúrú báyìí, tó dà pé wọ́n ní.
Ah. Okay, Mr. Portable.
Yes, Mr. Adio làwọn mọ̀ wọ́n sí.
Okay, Adio Portable.
Bẹ́ẹ̀ ni. Mo fẹ́ jẹ́ kẹ́ bá mi tẹ̀lé wọn lọ sínú ilé wọn. Ó ní nylon kan tó gbé dání bíi white báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo nǹkan tó wà nù.
Uncle ẹ̀fọ́ nìyẹn máa le díẹ̀. Bó mi máa wọnú ilé onílé tí máa lọ monitor nǹkan tó wà ń bẹ̀. Ah, mo lè ṣe o.
Okay. Àǹtí, bóyá ẹ gbà, ẹ kàn bá mi fi ra card. Ẹ nǹkan tí mo fẹ́ ṣe ò pa wọn lára. Ẹ kàn bá mi wo nǹkan tó wà nínú nylon yẹn. Ó tán.
Anyways, mo kàn máa ṣe nítorí Ọlọ́run because nǹkan tó fẹ́ fún mi yìí kéré gan-an.
Ẹ ṣe torí Ọlọ́run ní lóòótọ́. Ẹ ṣe gan, ẹ ṣe gan.
Kò ṣáà ní sí wàhálà.
At all, at all.
Okay, I'll be right back.
Ẹ ṣe gan.
Nǹkan tó wà ní nylon yìí, àwọn oúnjẹ àjẹkù bíi ẹ̀fọ́ rírò, ọbẹ̀ ẹ̀gúsí, rice àjẹkù, apple méjì kan ti jẹ́.
And yes, there's juice in it.
Ẹ má bínú, tí n bá gbọ́ yín dáadáa, I mean pé àwọn nǹkan tó wà nínú nylon tí Mr. Portable gbé dání.
Sure.
Rice, fruit, juice, tó ti jẹ kù.
Àjẹkù ni o.
Okay. Kí ni wọ́n á fi ṣe?
Àwọn pẹ̀lú àwọn ọmọ wọn jókòó, wọ́n jẹ ni, gbogbo wọn jẹ.
Alright, ẹ ṣé gan, ẹ̀yin lè máa lọ tí bẹ́ẹ̀ ni.
Mo ti free.
Ẹ ṣé gan.
Right. Bye.
Mr. Portable. Hello, Daddy. Ẹ lè imagine nǹkan tí Mr. Portable ń ṣe ṣá. Ṣé mo fún oúnjẹ táwa bá jẹ kù, gbogbo remnant oúnjẹ tá a bá jẹ kù àti fruit àtàwọn juice tá a bá mu mọ́ tá a sọ pé ó ti bàjẹ́, tá à ń drop sínú àwọn dustbin yẹn lòun àtàwọn ọmọ ẹ̀ wá ń jẹ ń bíbá ìṣá.
Then àwọn lọ ṣàtẹ̀lé yín lọ lọ́jọ́ yẹn.
Ṣẹ́rí, ẹ má jẹ́ kí a fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ ká fi péjọ.
Ẹ ṣe, ẹ ṣe.
Tó bá jẹ́ ti oúnjẹ tẹ́ fi ń support lẹ́ẹ̀rí mọ́, èmi àti àbúrò mi a máa wá nǹkan ṣe sí. In fact, a ní gbé sí dustbin mọ́. Mo lè ní kó wá máa gbé fún yín lálálẹ́ àbí kí n máa fún yín kí n tún fi kún salary yín. Ṣe understand? Tó bá ti jẹ́ ti oúnjẹ ní o, ẹ má worry.
Ẹ̀rọ Ọlọ́run òun ni.
Ṣé wàá rí, ó bà ní kò tí ì bàjẹ́. Tí bàbá bá kú, bàbá kú.
Bàbá làwọn bàbá ló kù.
Ẹ má worry. Tó bá ti jẹ́ ti ọ̀rọ̀ oúnjẹ ni, mo lè ní kí àbúrò mi máa take care yẹn àtúnfi kún salary yín. Ṣé gbọ́? Ṣé má worry.
Ẹ ò dáa, ṣe rí gbogbo ẹ̀ mo gbọ́ ni, ṣùgbọ́n mi ti dà sínú ibi tó yẹ kí n dà sínú ọpọlọ oyè bẹ́ẹ̀ ní sìn. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá ní ka ọ̀rọ̀ mi sọ̀rọ̀ pé bóyá kíní o máa ń wù mí bóyá kẹ́yìn méjèèjì kẹ́tẹ̀jẹ̀ kátẹ̀jọ dídì kan. Bàbá, ẹ mo fẹ́ kẹ́ ẹ fún mi ní àṣẹ tẹ́lẹ̀ náà ni. Ẹ ń bàbá, ẹ wo àwọn ọmọ méjèèjì. Ọmọ dáadáa ni wọ́n, ọmọ dáadáa ni wọ́n, wọ́n dẹ̀ jọ ọmọ alálùbáríkà. Wọ́n tún wá ní kinní kan, ìwà ìrẹ̀lẹ̀ náà ń pè. Ọ̀gá tí mò ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ ló bí wọn o. Ọ̀gá mi ni bàbá wọn. Ẹ wò ọ̀hún, torí pé àwọn ọjọ́ mọ olówó kọ́ máa ṣe gànràn, kọ́ máa ṣe gànràn. Ẹ wò, kí n tó béèrè àwọn ọmọ yìí ti fún mi. Mo dẹ̀ ń fún wọn lápọ̀nlé tiwọn. Kò sí tí mò ń larúkọ ọmọ lórí inú wọn. Wọ́n ṣe wà tó rọ́jọ́ mọ́ dáadáa.
Afa, ṣe rí nínú istihara tá a ṣe, amúmiri pé ìyàwó bàbá yín kékeré tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀, alágbára ni, alágbára méjì ni. Afa àti o, kódà olóòṣà pọ́nbélé òun ni. Bẹ́ẹ̀ ni, àmọ́ Ọlọ́run máa ń déédéé firú wọn lẹ̀ láti fi ìyà jẹ ẹni tí ò gbọ́ ló ń gbọ́, pàápàá jùlọ àwọn tó jìnnà sọ́lọ́run ọba. Ẹ rí, àmọ́ ẹ wá dúpẹ́ lọ́wọ́ àfáàdì o.
Ọlọ́run àwọn náà dà, àwọn ọmọ yìí náà dà.
Eléyìí tó ní kẹ́ ẹ máa bọ̀ ní lónìí olónìí, bó bá sì pé ẹ sọ́dọ̀ lánàá, èrò ọkàn arábìnrin òun ni wípé kó sọ̀kan nínú yín dídì rìn, yóò fọ́ lójú, yóò sì di létí.
Ìyẹn ara.
Wá bẹ́ẹ̀ lóko ayé lórí bẹ́ẹ̀. Kí lè ọmọ yìí bàbá yìí pè nà?
Ẹ wí, ọmọ nǹkan báwọn.
Ẹ wò, eléyìí ló máa fẹ́ fẹ́. Ṣé mo pé ó mọ́ láwọ̀, ó dẹ̀ tó handsome. Eléyìí ló máa fẹ́ sọ dànù. Ọpẹ́lọpẹ́ orí ìyàwó.
Ẹ dúpẹ́ lọ́wọ́ àfa. A máa wọlé àdúrà nítorí tí àti torí àfa di o. Bá a bá wọlé àdúrà, gbogbo ọ̀nà tá a fi ṣẹ́gun ẹ̀ òun là wà.
Ẹ ṣé bàbá.
Ọlọ́run sì gbà fún wa.
Àṣẹ.
A ṣe gbogbo àwọn àdúrà yìí lẹ́sẹẹsẹ.
Àmín Ọlọ́run.
Màá rán àfa di o sí wọn.
You're mighty. Jókòó. You're mighty. Ọ̀rẹ́ mi, how far now? Báwo ni? Ọ̀rẹ́ mi elérèlè. Mo kàn fún àìkọ́ àṣírí. Lizzy lórúkọ ẹ̀.
Ẹ ṣe kí n má parọ́. Ó sense. Nice meeting you.
Same here.
Yomi, ṣọ̀kí gbà tí mò ń lọ, mo sọ fún ẹ pé màá gbèdé, náà mo ti gbèdé. Ẹja ọsàn, ẹja tó jẹja lọ, ọmọ tó yàtọ̀ sáwọn ọmọ. Ok, náà jẹ́ kí n sọ fún ẹ, ilé máa bá ẹ ṣeré, á gbé dé àwọn level kan, level tó dèrè. Ok, á fa àwọn nǹkan tó mọ̀ wọ́n ẹ̀.
Ẹ ó láwọn nǹkan tó mọ̀ nínú eré ṣíṣe, òun á sọ fún ẹ. Ó máa dàbí lecturer ìná lecturer.
Ìyẹn nínú ayé ta wà.
Ọmọ yìí máa bẹ ṣeré.
Ẹ jẹ́ ká ṣe báyìí. Mo ní observation because láti ìgbà tẹ́yìn méjèèjì ti wọlé, èmi náà ti ń feel bẹ́ẹ̀. Wàá rí mo wà carried away láwọn àyè kan. Nígbà tó wá dé time kan, mo tún wá tún wò pé, ah, ṣé n tó ń sọ ìṣòro ìṣà ìrísí tó mo fẹ́ kó bá wo ní ibi tí mo fẹ́ kó bá wo rè o. Wo ibi tó ń jókòó sí àti ibi tí mo jókòó sí, wàá rí pé dàbí pa jìnnà síra. Nígbà tẹ́nìkan wà ń Ṣàngó, tẹ́nì kejì wà níbi abiru Oṣòdì.
Yọ̀mí, òun kánjú ọlá, máa kánjú ọlá. Ọmọ yìí máa súnmọ́ ẹ, ẹ máa rò pọ̀, ẹ máa lẹ̀ pọ̀, ó máa wọnú ara wọn.
Uncle, èmi tẹ́ ń wò yìí, èmi gangan ló ń pè ní oyin ládùn ọsàn. Ṣé rí oyin inú ọsàn yẹn, èmi náà tún ni o. Tẹ́ bá tọ́ mi wò, like tẹ́ bá taste mi, ẹ mọ̀ wípé oyin ju oyin lọ, ọsàn ju ọsàn lọ.
Tó bá jẹ́ yẹn sìn, ó mọ̀ tá máa ṣe. Má yẹ kí mi jẹ́ kí wọ́n pẹ́ mọ́. Wọ́n jẹ́ kí release ẹ̀ tètè máa lọ, ọ̀rẹ́ mi.
Kí mi tètè máa lọ báyìí?
Ẹ wọ́n kó tó lọ. Báwo ni tibí tèmi àti ẹ ti set sílẹ̀ tó sọ pé a máa ó get pé laughter as in ó get kìíní yẹn náà.
Mo yé mi dáadáa. Ìwọ ṣáà máa pè mí kí mi máa arrange. Pè mí kó máa set. Pè mí kó máa wọlé.
Kó máa set.
Gbẹ̀ngà, ṣó ní wàá máa lọ?
Wọ́n lọ bàbá mi.
Gbẹ̀ngà, ṣó ní wàá máa lọ báyìí?
Lizzy, ṣebí
Wàá máa lọ now. Three is a crowd. Let me do my thing, yes.
three has become a crowd now.
Yeah, just go. I'll see you later. Máa pè ẹ́.
Wọ́n á pè mí.
Máa pè ẹ́.
Yọmí.
Wọ́n lọ bàbá mi.
Bye.
Ọmọ mi sún síbí
Mo ti fẹ́ béèrè question kan. Just pardon my manners torí mi ò fẹ́ máa bẹ́ you know. Tí mo ṣe ń wo yín, mo ti ń wo yín látòkè látàárọ̀. Mo ń wo yín látòkè délẹ̀ pé ṣé mo eré ṣe báyìí, like ṣe lè gbomi jìgìjìgì.
jọ ó dà pé street tí mo wọ̀ yàtọ̀ síbi tí mo máa ń wọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Question tó béèrè yìí ó yàtọ̀ sí gbogbo nǹkan tí ó ti máa ń ṣẹlẹ̀ sí mi nínú ayé àsìn. Òun sọ̀rọ̀, mo ṣẹ̀ṣẹ̀ wá ń gbọ́ bí ìgbà tí mo gbọ́ for the first time. Ṣé mo mọ eré ṣe? Èmi ọmọ eléré, èmi ọmọ ọ̀gá eléré. Ó jẹ́ kí n sọ ọkọ̀ fún ẹ sórí bí tí mo ti wá gbogbo ibẹ̀ ni wọ́n ti ń ṣeré.
Ó ga.
Gbogbo ó dàbí àṣẹ báyìí.
Irọ́ o.
Ìwà tí ibi kan bò jẹ́ kí mi àti ẹ ríra wa bí player tó fẹ́ play lórí field.
Èmi gan ti ready.
Jẹ́ ká ríra wa bí team méjì kan tó kàn dá dúró bíi Barca àti Real Madrid tó jẹ́ pé kò sí ẹni tí ó mọ ẹni tó jura wọn lọ́nà àwọn méjèèjì.
Èmi ní bákà.
Tá bá wá dórí bẹ́ẹ̀dì bíbá tá a bá nara wa tán, àwa mẹ́rin tó lè win jura wọn lọ.
Kò sí wàhálà.
Are you sure?
Yes.
Baby, kí ló
Ẹ tún ní sùúrù lẹ́ẹ̀kan sí i. Ẹ má rush.
jẹ́ rush?
Ṣé Russia lẹ ti wá ni?
Mo gbà.
Ẹ nǹkan tí mo rò ní wípé bóyá kí n wọnú bedroom yẹn lọ, kí n kọ́kọ́ da omi sórí, kó kan gbogbo ara mi, kó dé gbogbo tibítibí.
Okay. Okay. Oh.
Torí mo máa ń like ara mi tutù. Tára mi bá tutù, mo máa ń ṣe eré ṣe. Mo máa ń ṣe eré, mo máa ń ṣe é léṣe. So mo rò pé kí n.
Ajé tí n bá gbà kó máa dà fún mi ìṣeré o, Ọlọ́run sórí jẹ́ ìsìn ọkọ̀ fẹ́ wàláì. Mo n tí mo ń sọ ìwọ náà kan mi ló ti wà o, mi ò lè gbà rẹ̀ láìláì. Ogun gbọ́ wàláì mi ò lè gbà. Ọmọ mo ti ra èmi mi ò kì í ní sùúrù ẹ̀ ní ara mi ò kì í gbà ní.
Irọ́ o.
Bí mo ṣe ń wọ ẹ̀ lásán ṣe ló dàbí pé kí n kàn ṣe kí ni nígbà tí n grab ẹ̀ kí n wá bẹ̀rẹ̀ sí yín ẹ̀jẹ̀ báyìí. Kò lè gbà. After round three a máa ṣe gbogbo yẹn. Ọmọ kí ló ń sọ mi ò kí mi ò no rush.
Ṣé Russia ló bá dé ni mo bọ́ yìí?
Níbo?
Bọ̀bọ́ yẹn nìyí, bọ̀bọ́ yẹn gangan lélẹ̀.
Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Wo bí sórí left mi tí n bá fún ẹ, o máa wà pọ̀ kàkà kú lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tí kú bá sọ̀rọ̀, àrùn máa máa gbin. Ó ti fuck up, mo dẹ̀ máa confirm ẹ dead lẹ́ni.
Bó ṣe máa jẹ́
A kì í ṣe ọlọ́pàá o, a kì í ṣe sójà. Àmọ́ tá a bá pa ẹ́, kò sẹ́ni tó máa béèrè òkú ẹ lọ́wọ́ wa.
Ẹ̀gbọ́n, ẹjọ́ ẹni sórí burúkú. Ẹ jẹ́ kí n kàn béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ̀ tí ẹjọ́ wá because ebi àti ẹ mọ́ra wa. Babe, jọ tó lọ, kí ló ṣẹlẹ̀? Ṣé bí ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn, ṣé mímí àti ẹjọ́ ṣeré as in normal, ó ṣeré fún mi, mo dẹ̀ ṣòwò sí ẹ. Ṣé o rówó ni àbí wọ́n sọ fún ẹ pé mo.
Wá. Ee, ó tó jọ wá, kí ló ń ṣe ọmọ ya? Wá.
Ó yà wèrè ni ìyá.
Ee, kàpó kàpó kàpó, má ti ṣe bẹ́ẹ̀, filẹ̀ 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 filẹ̀, má ti ṣe bẹ́ẹ̀.
Ẹgbẹ́ má ṣe bẹ́ẹ̀, ẹgbẹ́ má ṣe bẹ́ẹ̀ ṣe bọ́ tó ṣẹlẹ̀. Nǹkan tó yẹ kẹ́ ẹ observe ni pé láti gbàtẹ́ tí dèbí báyìí mo rójú yín bọ̀ tẹ́ rí i pé gbogbo tẹ́ ẹ sọ mi ò wojú yín, àwọn tí mò ń wojú wọn lélẹ̀ ní mi àti yóò jọ lẹ́ni ti papọ̀ dà láti gbà tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ gbogbo tí bí yẹn mi ò dẹ̀ ṣe nǹkan sísá ìdọ̀dọ̀ yín mọ́ bọ̀ tí nígbà tí irú bá ṣẹlẹ̀ sí mi gbọ́dọ̀ bèèrè láwọn èèyàn tẹ́jọ́ débi báyìí ni èdè bẹ̀rẹ̀ sí halẹ̀ mọ́ mi. Kí ló ṣẹlẹ̀? Mo jí yín lówó ni, mo jí yín lówó ni.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ ti ẹ̀ fi sílẹ̀. Ẹni ṣù ẹ gbàgbé ni, ó ti gbàgbé pé èèyàn kan ló máa kó. Excuse me, sórí alẹ́ ọjọ́ tajọ wà yẹn, alẹ́ ọjọ́ yẹn, òun ló bí gbogbo nǹkan tó wà nílẹ̀, gbogbo rubbish tó ń kọ́ ta lẹ́nu.
Ó kàn fi step down ni. Ó fi step down.
Tí tó mú ipò.
Ó fi step down ni. Ah, mi ò gbọ́dọ̀ parọ́ fún ewé. Ọmọ, you are sweet. Ó ṣe.
Díẹ̀ díẹ̀.
Ah, jẹ́ sọ ọkọ̀ fún ẹ. Sórí mo ṣe wà yìí. Láì kó bí 2 months ago láti jọ mọ́ra mi. Tí mo ṣiṣẹ́ chief kan báyìí, chief Ọ̀túnba tó ń gbé ní estate kan ní Kàjọba yẹn. Ah, mo kàn lọ arrange trailer kan, trailer yẹn no number, no chassis number, kò sí nǹkan tó lè fi trace ẹ̀, mo lè fi ràn pa express.
Wow.
Ah, mo yọjú ẹ̀ pé mo gbá kìkì gan. Ok, jẹ́ sọ ọkọ̀ fún ẹ. Sórí tí n bá rí iṣẹ́ tó bá tight sí tó balance tán, kò sí level tí mo lè gbà wọlé owó ọkọ̀ fún mi, iṣẹ́ máa bá wọn ṣe. Màá dẹ̀ fún percentage tiẹ̀ náà, àdẹ̀ máa jọ máa gé owó lè wá bí kan fún 2 months ṣẹ́ kò sẹ́ tó máa bí ẹ léèrè.
That means pé a lè jọ jẹ́ business partner nìyẹn.
Ẹ̀ẹ́, so wọ́n gan wà ń gbòòrò.
Orí mi wà ń bẹ́ gidi gan.
Àní sórí nígbà tó ti dé bí mo ti ń fi pé ó dà kọ́ lọ́n kọ́ ẹ̀mí àti ẹ̀pọ̀ ni.
Ọlọ́run.
Ọmọ bí ọmọ tó ṣẹlẹ̀. Àdọ́kọ̀ owó yẹn. Sórí level tó gbé mi dé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yẹn, mo fẹ́ kí mi àti ẹ̀ padà síbẹ̀.
Ah, ṣé mo nǹkan tó ń pè nǹkan tá a fẹ́ ṣe ń sìn?
Egbò yá ní oníṣòwò.
Wọ́n gbé nǹkan tí mo mọ̀ ń jẹ dé ni.
Are you sure?
Yeah!
Are you sure?
Ah! Èmi wọ́n sọ bá tó wá bí i wọ́n sọ fún mi yẹn ti yẹ.
Wá wá wá.
Ẹgbẹ́ mo lè bá yìí fọ ẹ kí ṣe
Ẹgbẹ́. Kò gbọ́dọ̀ lọ, kò gbọ́dọ̀ lọ. Ẹ wá take it easy o.
Ah, ìtòsí yóò dà o, ìtòsí yóò dà o. Ẹ lọ ọmọọba gbàyè, ejò ló ń sọ̀rọ̀, ó máa ṣe ọkọ fún mi bá.
Ara!
Ọbẹ̀ kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ jẹ́ ń pariwo ara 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 ire. Eléyìí ò kì í ṣàrà ire, ara ibi lélẹ́yìí. Èèyàn tó wó ṣùṣù tó ní kí wọ́n pa bàbá aláàánú tiwa. Táwọn bá ń róhun náà ṣe kò pọ̀ ju ewu la ara ibi lélẹ́yìí o. Ah ah.
Ẹ wo, ìyá máa jẹ mí o, ayé mi máa jẹ ọ. Ẹ wọ wú ẹ bọ́ tẹ́ bá ṣe fún mi, ẹ ṣe kọ fún mi, ẹ bọ́ ẹ̀kọ́ ṣoṣo náà ni mo béèrè fún ẹjọ́ ẹ ṣe burúkú. Ayé mi ti fẹ́ bá yẹ wọ́n ti fẹ́ gbọ́ mi. Ẹ wọ, ẹ jẹ́ kọ́ wọ́n mú mi lọ police station, ẹ jẹ́ kọ́ ọlọ́pàá go arrest mi. Èmi náà mọ̀ pé kí ni mo mọ̀ pé tí mo ṣe ò dá. Ẹ wọ, ẹ jẹ́ káwọn ọlọ́pàá treat for cup. Ẹ wọ, eléyìí pé eléyìí ò pé mi rárá. Ẹjọ́ ẹni sórí burúkú, ẹ mú mi kọ́ ọ̀dọ̀ wọn bí báyìí, ẹni kọ́ gbé mi lọ police ẹ.
Bẹ́ẹ̀mi fúnra mi ṣe ń wò ẹ́, tó bá fi dídà mi, mi ò pààyàn rí o, but mo lè pa ẹ́. But nǹkan kan tí màá béèrè lọ́wọ́ ẹ̀, one thing, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Báwo lẹ ṣe ṣe, báwo lẹ ṣe plan ẹ̀ gangan?
Ṣó lè sọ̀rọ̀ ni wèrè ni yá ẹ ni.
Ẹ wò, ó sì wù, ó sì bù ẹ ẹ mo ti mo explain fẹ́ yìí mo ẹ ok. Ẹ bọ̀ tó ṣẹlẹ̀ nígbà ìyàwó daddy yìí, ìyàwó kékeré ara eré olóògbéṣẹ́ fún mi sẹ́, mo tó bá dúró báyìí máa sọ̀rọ̀ wájú ẹ̀. Ó ní kí mo arrange trailer, mo dẹ̀ arrange ẹ̀. Ṣé understand? Nọ́mbà iṣẹ́ débi ìṣe náà nìyẹn. Mo dẹ̀ mo ẹ wò ó ní mo fi yìí sí daddy, mo ṣáà fi sọ pé mo pa ẹ jù.
Ara fún ìwọ ní owó. Olórí burúkú obìnrin yẹn fún ìwọ ní owó pé kí ìwọ fi tírélà gbàdádì tèmi, ó dẹ̀ ṣe é.
Ẹ wò bí ṣe ṣù yìí.
Tó bá ń ra ti dọ́rùn ajé.
Tó bá ní ká wo bíbí fún èmi fúnra mi máa pa bọ̀bọ̀ yìí.
Kill it. Máa pàdánù.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀.
But then, hey guys, ẹ má jẹ́ ká take laws into our hands. Nǹkan tá à ń ṣe yóò wà illegal. Hmm? Ẹ jẹ́ ká mú bọ̀bọ̀ yìí. Ẹ ká mú lọ sí police station. Ẹ jẹ́ kí Ọlọ́run dájú wọn. Ẹ jẹ́ kí Ọlọ́run dájọ́ tiẹ̀. Bó ṣe wá rí èyí tó wà nílé yẹn. Àrà orí burúkú tó pèrè ní àrà ire yẹn. Ẹ fi yẹn lẹ̀ fún mi. Bámúgìá. Bámúgìá.
Ọ̀gùn ẹ ọ̀gùn ẹ ní sùúrù, ọ̀gùn ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí ẹ ní sùúrù, ẹ
Tó bá èmi kan fúnra mo lè fọ́ kíní ẹ, mo lè fọ́ mọ́ ẹ lórí o.
Ṣé níyà ẹ ni?
ní sùúrù, ẹ gbọ́dọ̀ ṣẹlẹ̀, ẹ ní sùúrù, yẹ ní sùúrù
Mo ní kò dìde.
Wá.
ẹ.
Ara wo, wọ́n ti lọ fẹjọ́ wa sádà ní wáyé o, wọ́n sì ti ní ká ara adániwáyé ti ní kémi àti ẹjọ́ mọ̀ bọ̀.